Ọ̀rọ̀ ti fẹjú kẹ́kẹ́, ọ̀rọ̀ ti fẹjú kẹ́kẹ́. Yáà, wọ́n ti da petrol sínú ẹ̀yẹ, ó ti bú kẹ́hìn. Ìdí nìyẹn tẹ́mi dẹ̀ fi sọ fún wa wípé ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, ó yẹ kí bàbá yìí kó jáde síta gbangba. Ó yẹ kí wọ́n fi ọwọ́ òfin gbé Pásítọ̀ Àgbàlá Gabriel. Ó yẹ kó ṣàlàyé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sister Mọ́rẹ́níkejì. Ẹ̀ rí i pé ọ̀rọ̀ yìí tú pẹrẹpẹrẹ àṣírí jáde gan-an, tó lè jẹ́ pé àṣírí yẹn ò tí ì dúró, ó sì tún tú lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ṣùgbọ́n mo fẹ́ fi yé wa bí fídíò yìí, mo fẹ́ kó yé wa nílé lóko lẹ́yìn odi wípé Pásítọ̀ Àgbàlá Gabriel, ọmọ tó ń ṣe, ó kàn jẹ́ alágídí inú, ó jẹ́ alágídí ọkàn ni. Ó dẹ̀ yẹ kí ọwọ́ òfin kó lè gbé, kó sọ tẹnu ẹ̀ jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí arábìnrin tí wọ́n sọ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel fún lóyún yẹn, tó bí ìbejì fún Pásítọ̀ Àgbàlá Gabriel. Alájẹ́lẹ̀ bá a ṣe ń gbọ́ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ó ń halẹ̀ márábìnrin yìí pé kò gbọ́dọ̀ sọ jáde. Ibùgán wọn sọ débi wípé a gbọ́ débi wípé àlẹ́jẹ́lẹ̀ pé àwọn òbí rẹ̀ gan gbọ́dọ̀ ké jáde. Ẹ̀rí pé lọ́dọ̀ màmá arúgbó kan ló ń gbé. A rí wípé arábìnrin yìí ó lóun ò rí owó láti lọ sí school. Ìdí nìyẹn tó fi lọ kọ́ iṣẹ́ catering, tá ló tó fi ń ṣe backup, bí backup singer wọ́n pè ní bí backup choir ní chọ́ọ̀chì Pásítọ̀ Àgbàlá Gabriel, kó tó di pé Pásítọ̀ Àgbàlá Gabriel ó kú mọ́lẹ̀. Gbèrè bí àwàdà, ẹ rí i pé ọmọ tó jọ Pásítọ̀ Àgbàlá Gabriel yìí ni ló tó àṣírí pátápátá, torí pé àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́rọ̀ yẹn. Wọ́n ní Pásítọ̀ Àgbàlá Gabriel kọ́kọ́ deny rẹ̀. Mo fi sọ̀rọ̀ kan Ìyálájé courtroom pé màmá yìí gan, bí màmá ò bá sọ́ra, wọn fojú ba ilé ẹjọ́. Tí Ìyálájé courtroom gẹ́gẹ́ ò bá sọ́ra gidi, wọ́n sọ tẹnu wọn jáde, nítorí pé pásítọ̀ yìí ti ń hùwà lábẹ́lẹ̀, àwọn ìwà tí ọ̀tọ̀ yìí wọ́n ti ń gẹ̀tẹ̀ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ ń bò láṣìírí. Bọ́kí mo fẹ́ fàyọ gangan, mo fẹ́ fi fídíò kan wá. À ń fídíò tá a fẹ́ wò tí mo fẹ́ fi hàn wá yìí, méjì ni, kò dẹ̀ gùn púpọ̀ jù. Fídíòs méjì ní ẹ̀ẹ́dẹ̀ rí pé mo ṣàlàyé fún wa wípé àwọn fídíòs tèmi ń ṣe jáde, mò ń ṣe láti pé ká fi kẹ́kọ̀ọ́, ká fi kọ́gbọ́n. Kò ń ṣe torí àwọn tó ṣẹlẹ̀ sí yẹn gangan èmi fi ń ṣe fídíò jáde. Àwa tí ò ṣẹlẹ̀ sí, ká mọ̀nà àbáyọ fúnlẹ̀ ayé wa, ká mọ̀ tó tọ́, ká mọ̀ tó yẹ, ká mọ̀ lọ lùgbàdì ayé, káwọn ọmọ wa má lọ ṣìrìn, ká má lọ bọ́ sí páńpẹ́ ayé, ká má lọ bọ́ sínú kànga. Ìdí nìyẹn tèmi fi ń gbá àwọn fídíò jáde fún wa, sọ fún wa wípé àwa táwọn olórí alálùbáríkà èèyàn tá a ti subscribe sórí channel yìí, ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ wa kò ní nira. Nítorí nira nú ọ̀rọ̀ wọn lọ́ọ̀bà sọ di pẹ̀tẹ́lẹ̀. Àmì àṣẹ. Ẹ̀kan náà ní subscribe, ẹ̀kan notification. Ṣùgbọ́n àwọn olórí alálùbáríkà tá a ti ń tẹ̀lé fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, táwọn rántí ká subscribe pẹ̀lú àwọn olórí alálùbáríkà yẹn tó pé gbà àkọ́kọ́ lélẹ́yìí láti rí àwọn fọ́nrán tá à ń ṣe jáde, wọ́n á bẹ̀rẹ̀ lórúkọ náà bá jẹ tẹ̀lé mi. Ẹ jẹ́ ká subscribe. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mi wa kò ní nira. Tó ti dá inú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní fọ́ bàjẹ́ kàn. Bí tí bàtà ti ń ta oníkálukú lẹ́sẹ̀, àwa mọ̀, Ọlọ́run mọ̀, Ọlọ́run bá bu omi ìtura sí. Fídíò táwọn òyìn gẹ́gẹ́, jẹ́ káwọn sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àríbi tí a kọ subscribe sí nísàlẹ̀ pátápátá, SUBSCRIBE. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́, yóò gbago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn. Aago yẹn á paradà wá di aago mẹ́ta, wá tò wá látòkè wá sálẹ̀. Ìṣiṣẹ́ kọjọ́ ọ̀tún fóònù yàbí kọjọ́ wà láfíà tòkí ẹ̀ pátápátá yẹn gangan ni kátẹ̀ tí wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ níbi fóònù mi wá kùn dúdú, bí fóònù mi wá kùn fọ̀fọ̀ ya. Ẹ jẹ́ ká tẹ̀ yẹn nípa àti notification yẹn. Ìyẹn ni pé ìtanilólobó ní kí táwọn fúnra bá ti ń jáde, tí láìpẹ́ ń jáde, ṣọ́ọ̀tì ń jáde, àwa ló máa jẹ́ ní àkọ́kọ́ tí a kọ́ máa rí gbogbo àwọn nǹkan yìí. Bóyá ẹ jẹ́ ká subscribe. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ wa kò ní nira. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ fún wa wípé Pásítọ̀ Àgbàlá Gabriel, ó yẹ kún ó fi ọwọ́ sìnkún ọlọ́pàá gbé arákùnrin yìí. Fídíò méjì máa fi hàn wá. Alákọ̀ọ́kọ́ mo fẹ́ fi hàn wá ni wípé education, kí ni wọ́n ń pè ní education gangan? Ẹ rí i pé ọ̀làjú ni education, kéèyàn ó lè kà, kéèyàn ó lè kọ, kéèyàn ó lè gbọ́, then kó gbé èèyàn là.
Kójú èèyàn kó là láti mọ ntọ́tọ́, láti mọ ntí ọ̀tọ̀, èyí tí wọ́n kọ́yàn, èyí tí wọ́n kọ́yàn, kí rònú èèyàn ó lè gbé, kéèyàn ó lè dá gbogbo ẹ̀ mọ̀. Kí ni ìwà tọ́tọ́ láti hù láwùjọ ká dá a mọ̀ fúnra wa? Kí làwọn ìwà tí ọ̀tọ̀ láwùjọ ká dá a mọ̀ fúnra wa? Àwọn ìwà wo la lè hù, ìgbésẹ̀ wo la lè gbé tó lè ta epo bá aṣọ àlà wa láwùjọ? Àwọn ìgbésẹ̀ wo la lè gbé tó lè bu ìkún wa láwùjọ? Ẹ rí i wípé ẹni tó náà ń bá lọ kàwé tó jáde, kódà kìí ṣèwé nìkan, tẹ́lómi ọ̀bá kàwé rárá, tó bá jáde síta, gbogbo nǹkan yìí ló máa dá mọ̀ fúnra ẹ̀. Àmọ́ ẹni tí ó kàwé tí pákéjì wọn dẹ̀ háì yàtọ̀ tó kàwé lọ tẹ́lẹ̀ mọ̀. Ṣé Pásítọ̀ Àgbàlá Gabriel mọ̀ nípa education? Ṣé wọ́n mọ̀ nípa education? Ṣé wọ́n value education? Kọ́mọ lọ léèwé, kọ́mọ kàwé, kọ́mọ kọ́ iṣẹ́ ọwọ́, kọ́mọ gbogbo ntọ́tọ́, kọ́mọ kọ́ òwò, oríṣiríṣi nǹkan tọ́tọ́ kọ́ yẹ kọ́mọ ó ní kó tó di pé a lè wí pé ọmọ mature. Ǹjẹ́ bàbá yìí value ẹ̀? Àrípọ̀ value ẹ̀ gan. Máa fi fídíò ẹ̀ wá o, máa prove ẹ̀ fún wa o níbi fídíò. Sọ pé àwọn fídíò tèmi ń gbé jáde, ẹ̀kọ́ ọgbọ́n mo fẹ́ kọ́ kọ́ àwọn ọmọ wa, kọ́ káwa pàápàá gangan, kárẹ́kọ̀ọ́ kan àbí méjì mú jáde nínú ẹ̀, ká má bàa lùgbàdo ayé, ká má bàa lùfín. Ǹjẹ́ Pásítọ̀ Àgbàlá Gabriel dá a mọ̀ wípé ó yẹ kí ọmọ obìnrin tàbọ́kùnrin kó lọ léèwé? Ǹjọ́ ń ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ léèwé pé mo fẹ́ wọléèwé, mi ì lówó, mo ti wà léèwé tẹ́lẹ̀, àìsówó máa fẹ́ mú mi opt out, tàbí mi tí ìlọ́ra mo ṣẹ̀ fẹ́ wọ̀ ni ọdẹ wù mí kí n kàwé? Ǹjẹ́ bàbá yìí value ẹ̀? Níbi fídíò yẹn ó rí i pọ́ value ẹ̀. Dẹ̀ kí wá ló dé gangan? Kí ló fà á? Kí ló dé? Kí ló fà á tó fi lọ jẹ́ wípé ọmọ 23 years old tó ń ṣe choir backup ní church ẹ̀, tí ọmọ yìí dẹ̀ sọ pé òun ò ní bàbá láyé mọ́, òun ò ní màmá láyé mọ́, òun ò lóbìí, ọ̀dọ̀ màmá àgbàlagbà kan ló tún wá ń gbé, bóyá mọ̀lẹ́bí ẹ̀ ní, bóyá ẹ̀ kan ràn lọ́wọ́ ni, kó tó di pé yẹn ó kíyàn mọ́lẹ̀, èyàn ó fún lóyún, tí kò ní ṣèwádìí bọ́ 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 ẹ̀ gan ṣe jẹ́. Dẹ ọmọ tó ní pé ilé ìwé ló wu òun, ilé ìwé ló wu òun, ṣùgbọ́n kò sówó, kò sóbì, ńlọ jẹ́ kó wọn lọ kọ́ṣẹ́ catering. Iṣẹ́ catering tó tún wá kọ́ yìí, ipasẹ̀ rẹ̀ ń ló fi dàbẹ́ kó tó lọ́sẹ̀ máa Pásítọ̀ Àgbàlá Gabriel wípé kó lè ran òun lọ́wọ́ láti fi jẹ́ wípé kóun ó lè ráwọn irinṣẹ́ yẹn rà, kóun ó lè dá dúró gẹ́gẹ́ bí obìnrin, kó má wojú ọkùnrin. Ẹni pé ọmọ 23 years old ní wọ́n pè àlẹ́jẹ́ lè ọgbọ́n tó dẹ̀ wà lórí ẹ̀yìn rí pé làákàyè tó dáa ni. Ó yára lọ kọ́ṣẹ́ kó má bàa máa ṣèrànù. Ó wá ẹni tí ó ràn án lọ́wọ́ láti fi jẹ́ pé kó rí irinṣẹ́ rà torí pé kò lóbìí. Ẹni yìí wá lo advantage yẹn, ó wá kì í mọ́lẹ̀, ó fún lóyún. Ó lo advantage yẹn, ó lo àǹfààní yẹn. Mo fi sọ wípé ṣé bàbá yìí mọ value education? Sọmọ value kọ́mọ lọ léwèé? Sọmọ fáwọn value kí wọ́n mọ̀mọ́ rìn ọ̀nà lọ́nà tó jẹ́ pé yóò lè gbàdá dúró fúnra ẹ̀ nínú ayé? Ẹ rí i pé tẹ̀dá bá lè jẹun àárọ̀, ó jẹ tọ̀sán, ó jẹ talẹ́ fúnra rẹ̀, ẹ rí i pé àti di ẹni ńlá ńlá rú ẹni bẹ́ẹ̀, àá ó súnmọ́, ó súnmọ́ o, nítorí pé ẹni tí ó di billionaire yọkọ̀ lè dá ẹnu ara ẹ̀ bọ́ ná. Ẹni tí ó di trillionaire yọkọ̀ lè dá ẹnu ara ẹ̀ bọ́. Láì lè dá ẹnu ara ẹ̀ ní ibẹ̀ ìyàbọ̀ yìí ò lè di kankan nínú ayé. Ǹjọ́ wá jẹ́ kọ́mọ yìí kó achieve aim ẹ̀, ìyẹn ìyá àbejì ọmọ tó fún lóyún yẹn. Dẹ́ tí mo fẹ́ ká fàyọ gangan, tí mo fẹ́ ká tẹ̀lé ni wípé ṣé Pásítọ̀ Àgbàlá Gabriel sọmọ value education, kọ́mọ kàwé lákàyanjú, sọmọ value rẹ̀? Wàá wá play fídíò kan fún wa kẹ́ ẹ lè mọ̀ wípé ó yẹ kí wọ́n mú Pásítọ̀ Àgbàlá Gabriel, ó yẹ kí wọ́n fi ọwọ́ òfin gbé Pásítọ̀ Àgbàlá Gabriel, ó yẹ kí wọ́n fi sìnkún òfin gbé ńlẹ̀. Ẹ rí i pé gbogbo ọ̀ràn tí ń dá yìí, ó kọ̀ láti jáde ó bẹ̀bẹ̀, ó kọ̀ láti jáde kó ṣàlàyé lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. Àlàyé tó lóun tó ń ṣe bí ìgbéraga ni. Mo á fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ. Lèmi fún wa ṣàlàyé fún wa pé gbogbo ẹnikẹ́ni tójú bá kán, tó bá fò fàrà, tó fò lọ sáàrin fídíò, tàbí gbogbo ẹni tójú bá ń kán tó fò lọ di ẹ́ndì, kó má wulẹ̀ wo fídíò yìí. Irú ẹni bẹ́ẹ̀ fà kókó ṣòfò, ó fi data jóná ni, ó fowó jóná, torí pé àwọn fídíò tèmi ń gbé jáde ká lè kẹ́kọ̀ọ́, ká rí nǹkan ẹyọ kan, méjì àbí mẹ́ta dìmú Tá a fi lólé ayé wa, táwọn ọmọ wo fi lólé ayé wa ni. Yípa kan ń ṣe fídíò tó di pé Pásítọ̀ Àgbàlá Gabriel àfi ṣe yẹ̀yẹ́, bá ń pẹ́ Akeem ọkọ single mother, ó ṣe ń tọ́ tó ṣe ń tọ́ yẹn. No, ń tọ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àwọn tó wá ṣẹlẹ̀ yìí tí ọ̀pọ̀lọpọ̀ bloggers tí wọ́n sọ̀rọ̀ lé lórí lèmi ń fàyọ. Ó ní mò ń gbé jáde ni mo fi ń ṣe fídíò ni mo ti máa ń bẹ̀ wá wípé ẹ bá wa share fídíò yìí jáde kó rìn jìnnà. Ẹ jẹ́ káwọn èèyàn rí, oríṣiríṣi àwọn èèyàn kí wọ́n rí. Ẹ bá wa share rẹ̀ jáde lọ́pọ̀lọpọ̀ kó ṣàǹfààní fáwọn èèyàn, kí àwọn èèyàn má jì sínú kóló kan, má jì sí kan, má jì sọ́fìn ayé. Tá bá wá wo fọ́nrán yìí tán, ká wò ká tún wò. Subscribe tá a ti subscribe yẹn, notification button tá a tẹ̀ yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn lẹ́yọ̀kejì ẹyọ̀kejì tá a ṣe lọ sẹ́yìn gbáà. Káwá wò lẹ́yọ̀kejì ẹyọ̀kejì ẹyọ̀kejì, káwá wò lọ sẹ́yìn gbáà. Bá a bá ṣe wá ń wò wọ́n sí làwọn fídíò tuntun yọmọ yé wa, ibo lọ̀rọ̀ tí ń bọ̀, ibo lọ̀rọ̀ dé dúró, ibo lọ̀rọ̀ dojúkọ. Ǹjẹ́ yẹ kí Pásítọ̀ Àgbàlá Gabriel kọ́fà sọ pé ń pèrò kọ́ ọba àbí kò yẹ kó tiẹ̀ kọ́ àwọn pásítọ̀sì yòókù lọ́gbọ́n, kọ́kọ́ àwọn èèyàn Ọlọ́run tá à ń wí yìí lọ́gbọ́n, nítorí wípé èèyàn Ọlọ́run ni, èèyàn Ọlọ́run ni. Wọ́n dẹ̀ sọ gbogbo àwọn èèyàn dẹran, wọ́n sọ gbogbo àwọn èèyàn di mùsùn ọ̀gọ̀. Ẹni ọba ní ṣòro tíntín tó lòun wá wọn lọ, wọ́n wàá lo advantage pé ṣòro yẹn, wọ́n wàá tó fi dákún ṣòro rẹ̀. Jọ ẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ tó lòun fẹ́ ra irinṣẹ́ catering tó wá lọ fún un lóyún ìbejì tó wá deny rẹ̀, táṣẹ̀ tó wá ń bí ọkọ̀ tó gbà á. Wọ́n nígbà wọn ń kó wọn ń pè wọ́n lọ forúkọ ọmọ ránṣẹ́ àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbé àwọn ibi àwọn fídíò tá a gbé jáde. Láfi ní ká máa wo àwọn fídíò tẹ̀yìn dáadáa. Ó lọ fún ẹ lórúkọ ọmọ méjèèjì, wọ́n bẹ̀ títí kò yọjú mọ́, ló pa fóònù ni. Ẹ wá tẹ̀lé mi ká lọ kí n fi àwọn fọ́nrán yìí hàn yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ká wá gbádùn ẹ̀jọ́ lẹ́tọ̀ọ́ kún ó mú àbí kò lẹ́tọ̀ọ́. Ẹ rí pọ́ lẹ́tọ̀ọ́ tẹ́ bá wo fídíò yẹn tán. Bọ́ bá ṣe wá rí inú tí, ẹ jẹ́ ká fi comment, ẹ jẹ́ ká fi comment. Sọ yẹ àbí kò yẹ kíjọba ó gbé bàbá yìí ńlẹ̀? Á wá ṣe dáhùn rẹ̀.
Ẹ máa bọ̀ yẹn mọ́. Ẹ síwájú. Ẹ̀sùn mẹ́yìn díẹ̀. Báwo ni? Lórúkọ ẹ̀?
Aisha ló.
Ọdún sọ́mọ́ lórúkọ ẹ̀?
Aisha lórúkọ mi sọ.
Aisha kíni?
Aisha Salako.
Ó sọ̀rọ̀ òkè.
Aisha Salako.
Aisha Salako. Wọ́n wá. Ọdún sọ́mọ́ lórúkọ ẹ̀?
Ọmọbọ́láńlé.
Ẹ́?
Ọmọbọ́láńlé.
Ọmọ Bọ́láńlé. Bọ́láńlé kíni?
Akínládé.
Akínládé. Ọ̀rọ̀ ṣe wá smart lẹ́nu ẹ bẹ́ẹ̀. Ọmọ Bọ́láńlé Akínládé. What of you? Come, lórúkọ ẹ̀?
Babalọlá Queen.
Ẹ́?
Babalọlá Queen.
Babalọlá.
Queen.
Babalọlá Queen. Queen náà sọ ẹ́ láti lẹ̀. Mọ́mí ẹ̀ ń kọ́? Adé ẹ̀ ń kọ́?
Àgbẹ̀ pẹ̀lú.
Ẹ̀gbẹ́ pẹ̀lú láti lóde.
Àti kékeré.
Àti ìpele ni. Ilẹ̀ ti gbé pẹ̀lú ẹbí ni.
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ́n ń kọ́, mọ́mí ẹ̀ ń kọ́?
Wọ́n wà nílé.
Adé ẹ̀ ń kọ́?
Dádì mi náà wà gbọ́wọ́ gbé pẹ̀lú wa mọ́.
Tó dájú ní ìdúgbò pẹ̀lú yín.
Ah, wọ́n kàn separate láti ìgbà tí mo ti wà ní kékeré, so wọ́n kì í wọ́n womanizer ni wọ́n, wọ́n kàn máa ń kóbìnrin kiri ni.
Ìyẹn daddy ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ wọ́n wá. Mọ́mí ẹ̀ ń kọ́?
Wọ́n wà sà.
Mọ́mí ẹ̀ wà?
Bẹ́ẹ̀ ni sà.
Daddy ẹ̀ ń kọ́?
Wọ́n wà sà.
Ọjọ́ ń gbé pọ̀.
Wọ́n jọ gbé pọ̀, wọ́n ti separate láti kékeré.
Ah.
Láti bàtà tí wà ní kékeré.
Ẹ ní sùúrù. Ṣé ọmọ ìyá kan náà ìbílẹ̀ yìí mẹ́ta ni?
Rárá sà.
Ṣé family ni?
Rárá sà.
Ṣé mẹ́ta family ni? Ẹ́?
Ìgbà tí ẹlẹ́nìkan lọ family.
Bọ́ọ̀lù wà délé ṣe jẹ́?
Ọmọ àbúrò mọ́mì.
Ọmọ àbúrò mọ́mí ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ̀yin family kejì pẹ́ gba àbúrò gẹ́gẹ́gẹ́.
Rárá.
Ẹ̀yin yóò family rẹ̀.
Family.
Ìwọ ní daddy tí ń ṣe kí ni?
Wọ́n ti separate àti láti bàtà tí wà ní kékeré.
Ìyẹn daddy ẹ̀ mọ́mí ẹ̀?
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ ṣé mọ́mí ẹ̀ wà níbí báyìí?
Daddy mi ni member church yìí sà.
Wà á yé mi. Ok. Mọ́mí ẹ̀ wá ń gbọ́?
Wọ́n wà nílé sà.
Wọ́n wà nílé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ so daddy àti mọ́mí ẹ̀ báyìí wọ́n jọ sí pọ̀?
Wọn ò sí pọ̀, wọ́n ti separate láti bàtà tí wà ní kékeré sà.
Bẹ̀tọ̀ ṣì máa ń rí daddy ẹ̀?
Ah, bẹ́ẹ̀ ni sà.
Kí náà ló fà á, kí náà ló ṣẹlẹ̀ tí wọ́n fi sí pọ̀? Òde máa rí daddy, òde máa rí mọ́mí ẹ̀.
Ah, wọn ò sọ, wọn ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
Ìwọ ìwọ wá lè ò lè pé àlàáfíà sáàrin àwọn òbí ẹ bó ti ń dàgbà. Ok, now ẹ sún bí Kí ló gbé yín wá? Kí lẹ fẹ́? Young girls like you, how old are you?
I'm going to 26 years.
Ẹ ìrọ̀lẹ́ jọ ìwọ wo, you are going to kí ni?
26 years.
So 25 ní ẹ báyìí, 25 ní ẹ báyìí.
Yes, sir.
Dúró sùúrù, ìwọ òun going to 26 years, so múlẹ̀ fún mi ni.
Rárá sir.
Ọmọ yẹ wo ni ẹ?
Ọmọ 2000.
Ọmọ yẹ 2000 ni ẹ?
Bẹ́ẹ̀ ni sir.
Ìwọ ń kọ́, how old are you?
18 ni mí, sir.
18.
Bẹ́ẹ̀ ni.
Abájọ lè pé ọ̀rọ̀ ọmọ yìí ó ṣe 18 ìwọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ìwọ ń kọ́? 18 ìwọ náà.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀yà súnmọ́ bí. Kí lẹ fẹ́? Kí ló tí wọ́n ń sunkún? O ti jókòó bẹ́ẹ̀.
Mo fẹ́ kí wọ́n ràn mí lọ́wọ́ nípa iléèwé mi. Kò sí agbára lọ́wọ́ àwọn òbí mi, fùfú dẹ̀ ni mọ́ mi ń ta. Mo dẹ̀ fẹ́ tẹ̀síwájú nípa ẹ̀kọ́ mi. Ẹ jọ̀ọ́ sà, ẹ ràn mí lọ́wọ́. Nǹkan tẹ́ bá ní.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ rí wípé mi máa ń gbìyànjú láti ṣàlàyé ìpìlẹ̀ fídíò. Fídíò tẹ́ ń wò yìí sìn yìí, àwọn ọmọ tẹ́ ń wò yẹn, wọ́n fẹ́ lọ iléèwé by all means, wọ́n fẹ́ lọ higher institution by all means. Wọ́n ti parí primary school, wọ́n ti ṣe secondary school. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, by all means, àwọn ọmọ yìí fẹ́ lọ iléèwé. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi. Ọmọ tó bá takú lọ́mọ obìnrin là ń sọ, tí kò tí ì kọ́ ọmọkùnrin o, táwọn ọmọkùnrin fi fún ìjà wípé yes, àní mo fẹ́ kàwé mi sẹ́yìn, mo fẹ́ kà á débi tó yẹ kí n kà á dé. Then tí Ọlọ́run bá kún ọmọbìnrin lọ́wọ́, tó bá lọ primary school tó yege, tó lọ secondary school tó yege, tó lọ university tó yege, tó bá wá gba páálí tó pass jáde, kí la lérò pé ìgbésí ayé ọmọ yẹn lè jẹ́? Ẹ rí i pé àrò ọ̀tún ni, kódà ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ò lè lè bá. Tí o mọ̀ fi ń yé wá sí wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ó value education. Ẹ̀wọ́n máa fẹ́ ká tẹ̀lé fídíò yìí dáadáa o, mo fẹ́ ká tẹ̀lé dáadáa. Ó láwọn nǹkan tí mo fẹ́ ká máa fàyọ ń bẹ̀ láti fi mọ̀ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ó value education gan, ó value education gan. Ẹ wá jẹ́ ká jẹ́rìí sí i, ẹ jẹ́ kí ó fi ẹnu ara rẹ̀ àbí ìwà ara rẹ̀ jẹ́rìí sí bí ká fi mọ̀ wípé ó value education. Ká tẹ̀lé ọ̀rọ̀ táwọn ọmọ yìí ń sọ lẹ́nu, ká tẹ̀lé ohun tí Àgbàlá Gabriel gangan ń sọ lẹ́nu. Kí ló ṣẹlẹ̀ níbi táwọn àyè gangan? Mo fẹ́ ká tẹ̀lé, ká wá fi mọ ohun tá a sọ lẹ́yìn ẹ̀.
Láti kápá láti ṣe fún mi jọ. Ẹ̀yin náà ra láàánú ibi tẹ́ bá dé, ẹ ra láàánú. Ọmọ yín náà ní jísọ́fà yẹn o. Ẹ ṣàánú fún mi o. Gbogbo ibi tẹ́ bá dé, ẹ ra láàánú. Ẹ ní táwọn mọ́ sá o. Ẹ jọ̀ọ́ sá, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ mọ yín ara láàánú ibi tẹ́ bá dé, ẹ débi gíga láyé o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi.
Kí ló fẹ́ ṣe náà?
Mo fẹ́ lọ ilé ẹ̀kọ́ sí ni sà, kò dẹ̀ sábà lọ́wọ́ àwọn òbí mi. Mo dẹ̀ fẹ́ kó ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ sá, ẹ ràn mí lọ́wọ́. Gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ rà láàánú sá.
Dìde, dìde, dìde. Ó fẹ́ lọ ṣé o bó ti ń lọ school?
Mo ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́ school yẹn kò ń ṣe school gidi, scam ní school yẹn because.
School scam ní school yẹn tó lọ. Ah, má dárúkọ rẹ̀, má dárúkọ rẹ̀. Bẹ́ẹ̀ school tó lọ tẹ́lẹ̀ scam ni. Bó ló ṣe ògùn scam ni?
Bẹ́ẹ̀ ni sá. Mo ti dé 200 level kí n tó get admission. So ìgbà tí mo wá get admission 200 level, wọ́n ní báwo ni màá ṣe máa fún mi ní admission ní 200 level? So wọ́n á ní bó ṣe máa ń ṣe nìyẹn. So ìgbà tó tún yá ní later on, àwọn tó jáde láti bíi 5 years ago, wọ́n wá dáná sun school yẹn lọ pé wọ́n rí certificate.
Wọ́n dáná sun school?
Bẹ́ẹ̀ ni, wọ́n dáná sun build the school yẹn lọ pé wọ́n rí certificate.
Ok, wọ́n wá sí school yín, wọ́n wá dáná sun.
Bẹ́ẹ̀ ni sà. So àwọn parents mi náà dẹ̀ ti ń sọ fún mi láti ẹ̀ǹdí wá pé kí n má lọ bẹ̀, pé àwọn èèyàn sọ pé scam ní school yẹn. So time tí mo dẹ̀ fẹ́ lọ padà, kò sí agbára lọ́wọ́ wo. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, níbi tẹ́ bá tí wọ́n mi nílé lóko lọ́nà, ẹ ràn mí lọ́wọ́. Inú ọ̀rá àánú gbà o. Ọmọ inú ò ní jí sọ́fẹ́ ayé o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi torí tọlọ́run.
Náà o fẹ́ lọ school padà báyìí?
Bẹ́ẹ̀ ni sà, kò dé sábà lọ́wọ́.
Wà á sábà ṣé kí ló wà wọlé sí? Ṣé HND ló wọlé sí báyìí ní àbí ND àbí OND àbí FFB?
HND ni sà.
HND ló wọlé sí, HND báyìí?
No sà. OND, OND sà.
OND ló ṣe wọlé sí?
Bẹ́ẹ̀ ni sà.
26 years?
Yes sà.
Stature ẹ̀ kéré gan, ẹ̀ lè mọ̀ pé ó tẹ̀ tí dàgbà. Àbúrò ń parọ́ pé 26, ó ti ń lọ 26.
Mi ìparọ́ sà, èjì.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa o. Ẹ compare ọmọ tó ń sọ̀rọ̀ yìí tọ́lọ́mọ 26 years lòun, ẹ wá compare sí ọmọ 23 years tí Pásítọ̀ Àgbàlá Gabriel fún lóyún, tí ẹ náà lóun ṣẹ̀ṣẹ̀ parí Secondary school ni, but ó wù òun kóun lọ sí yunifásitì, ṣùgbọ́n òun ò ní bàbá láyé, òun ò ní màmá láyé mọ́. Dẹ́ ọ̀dọ̀ ẹtí tó ń gbé tó tún jẹ́ bíi guardian fún, arúgbó ni ọ̀pẹ nìyẹn. Wọ́n ní màmá àgbàlagbà ni ló ń gbọ́dọ̀ rẹ̀. Ìyẹn lóbìnrin yẹn wá tiraka wípé kóun kọ́ṣẹ́ catering láti fi jẹ́ wípé kó má máa ṣàgbèrè káàkiri. Mo fẹ́ ká gbé yẹ̀wò dáadáa o. Dẹ́ obìnrin tó rò fúnra ẹ̀ wípé kọ̀sọ́nà àti lọ sí tertiary institution university, tó wá wò wípé iṣẹ́ tó fi máa ṣàrùn káàkiri, kóun kọ́ṣẹ́, ó dẹ̀ kọ́ṣẹ́ yẹn, wọn ló ṣe freedom ẹ̀. Dẹ́ wá ń wówó oníṣẹ́, owó oníṣẹ́ yẹn bóyá ló ti dé Àgbàlá Gabriel Church tó fi lọ sí backup choir. Bóyá ó ti ń lọ Pásítọ̀ Àgbàlá Gabriel tẹ́lẹ̀, bóyá bẹ́ẹ̀ náà ló ti gbà tó ti jáde secondary school. Ẹ jẹ́ ká ṣàkíyèsí tí mo sọ yìí dáadáa o. Then gẹ́gẹ́ bá a ṣe gbọ́ sórí rẹ̀ lẹ́jẹ́ lè wípé ó fẹ́ lọ yunifásitì bẹ̀, kò sówó ló fi lọ kọ́ṣẹ́ catering. Iṣẹ́ catering tó wá kọ́ yìí sìn ọjà sí Àgbàlá Gabriel Church. Ó wá sọ fún pásítọ̀ rẹ̀, ìyẹn Pásítọ̀ Àgbàlá Gabriel, wípé òun ní ìdìrànlọ́wọ́ látọ̀dọ̀ wọn láti fi jẹ́ pé kóun ra irinṣẹ́, kóun fi lè mọ̀ bí ṣiṣẹ́ catering òun, kí ilé ayé tún lè rọrùn fóun. Ṣé á mọ̀ pé tọ́lọ́ yẹ kápẹ́ Àgbàlá Gabriel bá ràn lọ́wọ́, káwípọ̀ ràn lọ́wọ́ látara pé ó ní irinṣẹ́ yẹn, iṣẹ́ ṣe kóun gan lè dá dúró fúnra ẹ̀, kó lè ràn rẹ̀ ní school yẹn tó bá ti ń ro ẹ̀ pé school yẹn ti wà lọ́kàn rẹ̀. Ǹjẹ́ Àgbàlá Gabriel jẹ́ kóbìnrin yẹn lọ school? Ẹ rí i pé oyún ló fún un. Ẹ wá jẹ́ káwọn tí ọ̀sẹ̀ lẹ́bi fíìmù yẹn lèmi sọ pé àwọn fíìmù tèmi ń gbé jáde, mò ń gbé jáde fún àwọn tó jẹ́ ọ̀dọ́ obìnrin, àwọn tó jọ́de ọkùnrin, àwọn àgbàlagbà, bàbá wa, màmá wa, pé ká fi kọ́gbọ́n. Tí a bá rá ọmọ wa tó bá wà ní condition báyìí, instead tí ó fi máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ rágbàràgbà káàkiri, tí ó fi lọ há sọ́wọ́, la fi ní ká máa ṣí àfẹ́ àwọn fídíò yìí jáde. A ṣe láti fi tàbùkù Pásítọ̀ Àgbàlá Gabriel, a ṣe láti fi pọ́nlé, a ṣe láti fi tàbùkù anybody, a ṣe láti fi pọ́n anybody nípò. Ká mọ tí ń ṣẹlẹ̀ láwùjọ. Ọ̀nà wo lèèyàn lè rìn tí ẹ lè fi kọ́ ọwọ́ tí ó konu pàkúté sínkún, tí ó mú lọ́wọ́ àtẹsẹ̀, tí ò ní bọ́ ńbẹ̀, tó jẹ́ pé àrà tí tàkúté ọba wa fi dá ní ó fi dá, jọba tìwá rẹ̀ tí ó padà tú kalẹ̀, kò sẹ́pa bóró mọ́, kò ní bóró. Ẹ wá jáwọ́ gbèsè tí Pásítọ̀ Àgbàlá Gabriel gbé lórí àwọn gẹ́ẹ̀ yẹn. Jẹ́ ká ní sùúrù tó lọ́nà bẹ́ẹ̀, jẹ́ ká wo fíìmù yìí dé the end, ká kọ́gbọ́n bẹ́ẹ̀. Tó bá nídìí ká sọ̀rọ̀ lé lórí, á máa sọ̀rọ̀ lé lórí.
Oh yes, sir. That's my age, sir. Age mi mo sọ ni, sir. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Ó wù mí kí n kàwé gidi bọ̀ kò sábà lọ́wọ́ àwọn òbí mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ráàánú gbà ọ, ọmọ iná ráàánú gbà ọ. Ibi tẹ́ tí mo wà kó yóò ní gbẹ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi nítorí tọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ níbi tẹ́ bá ti gbọ́ mi lóko nílé lọ́nà, ọ̀nà yín náà ní dàrú o. Àtẹ̀yìn àtẹ̀bí yín, ọ̀nà yóò ní dàrú. Ibi tẹ́ tí mo wà kó yóò ní gbọ́. Ọlọ́run máa máa bùkún yín. Àlékún àlékún ọlá, àlékún àlàáfíà á jẹ́ títí yín o. Ẹ ṣàánú fún mi nítorí ọ̀rọ̀. Ọmọ Bọ́láńlé lórúkọ mi.
Ọmọ Bọ́láńlé.
Bẹ́ẹ̀ ni, sir.
Ó rà àánú gbà ó. Ẹ̀yẹ wá ìdè kílẹ̀ yìí náà bẹ̀rẹ̀ kí ni?
A fi kọ́ wọ́n wà lọ́wọ́ fún owó school fees wa ni. Àti last 2 years mo ti kúrò school, ọmọ mi ò lágbára torí àwọn nìkan ló ti ń tọ́jú wa láti kékeré. NGO ìdọ̀ ni wọ́n ń tà, kò dẹ̀ sówó púpọ̀. Wọ́n try, wọ́n ń sáré kí n lè wọ school bọ̀ kò sí agbára ni mo ṣe rí admission ní year mo ṣe ní mo gbọ́dọ̀ lọ.
Dúró asáàsì láwọn ọmọ gidi ní orílẹ̀-èdè. We still have good children, good good young youth people, bẹ́ẹ̀ kò sí agbára. Irú àwọn eléyìí sìn bọ́pọ̀ bá kí wọ́n mọ́lẹ̀ nísìn, kí ni ó ṣẹlẹ̀? Pásọ̀, kí ni ó ṣẹlẹ̀? Oyún ni.
Tọ́ ẹ jẹ́ ká gbé àárín yẹn yẹ̀wò dáadáa o. Ẹ jẹ́ ká gbà ní ẹ̀rẹ́. Mo fi sọ pé ó yẹ kí ọlọ́pàá mú arákùnrin yìí, pásọ̀ yìí. Ó yẹ kí pásọ̀ yìí kó tojọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ó yẹ kó tojọ́ níwájú adájọ́ báyìí, kó ṣàlàyé nítorí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́. Ẹ wo bó ṣe ń jà fún àwọn ọmọ tí ó mọ̀ rí, bóyá àkọ́kọ́ tí wọ́n kọ́ wá ṣọ́ọ̀ṣì yẹn nìyẹn, bóyá kejì tí wọ́n wọ, bóyá ti ń dààmú láti rí tí wọ́n ò rí tẹ́pá àkọ́kọ́ tí wọ́n kọ́ rí wọn nìyẹn, tó wá gbé wọn jáde. Ẹ gbọ́rọ̀ tí àwọn ọmọ yìí ń sọ láti jẹ́ pé kí wọ́n rí ìwé kà. Ẹ wà kìtẹ́ táwọn ọmọbìnrin yìí ń ṣe, wọ́n yìí sọkùnrin o, obìnrin làwọn eléyìí o. Jáde dòńdò wípé tó yẹ kọkùnrin ọmọ ṣe, àwọn náà fẹ́ máa ṣe. Ẹni tó bá lọ iléèwé tó parí iléèwé tó bá yege, òun náà dọkùnrin nìyẹn tó ríṣẹ́. Kọ́lá bí ọ̀bá ríṣẹ́, tó bá dáṣẹ́ tara rẹ̀ kalẹ̀ sí self employed, ọ̀dọ̀ ọ̀gá ń bẹ̀. Báyìí pé sẹ́ kọ́mìnì lọ́ba rí ń bẹ̀, ọ̀dọ̀ ọ̀gá ń bẹ̀. Bó ṣiṣẹ́ ìjọba náà ní ọ̀dọ̀ ọ̀gá ń bẹ̀.
Ẹ wàá rí yẹn, bó ti ṣèṣòwò náà ní bá ń ṣe ọpọlọ ìwé yẹn yóò máa fi gbé lọ ni. Kí ló dé tí Pásítọ̀ Àgbàlá Gabriel dá ìlọsíwájú gẹ́ẹ̀yà àbèjì ọmọ tó fún lóyún yẹn? Kí ló dé tó dá lógbòdò then tọmọ value education báyìí? Mo fẹ́ ká tẹ̀lé fìrè ká fi kọ́gbọ́n tó, especially torí àwọn ọmọbìnrin kéékèèké ló jẹ́ kí n gbé fídíò yìí jáde. Torí ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká wo fídíò yìí, ká pa àwọn ọmọ wa kún ó jókòó kún ó wò. Ẹ jẹ́ ká pe àwọn aráalé wa ládùúgbò, àwọn tá à ń gbà tọ́, àwọn tó jẹ́ street kejì wa, ẹlẹ́ẹ̀kẹgbà tó yí wa ká, wọ́n subscribe lórí channel yìí. Ní táwa ń gbé jáde ni pé kó lè kọ́ wa lẹ́kọ̀ọ́, kì í ṣe pà ń tàbùkù Pásítọ̀ Àgbàlá Gabriel bọ̀. Ìwà tí ń wù jáde, ìpara wo ló wà ń bẹ̀, ìnira wo ló wà ń bẹ̀, ewu ló wà ń bẹ̀, ewu wo ló wà ń bẹ̀ fáwọn ọ̀dọ́, fáwọn èèyàn tí wọ́n ń rìn súnmọ́? Ẹ wà ní ẹ̀sìn báyìí. Dẹ́n irú ìgbésẹ̀ tí ń gbé yìí sì ń jọ́ dàbí kọ̀dá ẹ̀rí pé gbèsè yìí dáa. Dẹ́n ìgbésẹ̀ táwọn ọmọ náà gbé, àwọn ọmọ tó jẹ́ ọmọbìnrin yìí, pé àwọn sáfẹ́ kàwé níṣẹ́, àwọn ọ̀fẹ́ máa ṣe ránù, máa ṣaṣẹ́wó káàkiri, máa jalè káàkiri, kàn máa rìn káàkiri, káwọn kàròyìn anyhow. Ẹ̀rí pé ní a fi ń sáré káàkiri fúnra wọn. Sọdà bí ọ̀dà, ẹ̀yin òbí wa, ẹ̀rí kò dáa. Ǹjẹ́ Pásítọ̀ Àgbàlá Gabriel tí ń ràn wọ́n lọ́wọ́ kiri sóun gangan mọ iyì education yẹn tó fi ṣe fún ọmọ ìyá àbèjì yẹn, ọmọ tó bí ìbejì fún yẹn? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọkùnrin kí àwọn ọmọlẹ̀ báyìí, wọ́n fẹ́ kàwé, wọ́n lè jẹ́ yẹn. Number one, mo ti ẹ̀kọ́ bẹ́ẹ̀ yìí náà, ẹ̀kọ́ ṣíà yìí. Ṣe rí ṣíà yẹn, ó ti ṣẹ́ tó lágbára. Olóore a máa rí téèyàn bá ṣíà, aláàánú a máa rí téèyàn bá ṣíà. Ní ẹ wo ní bí mo jókòó sí látàárọ̀, mo kàn ronú torí wọ́n pọ́n ta ń bẹ̀ yẹn gan, wọ́n pọ́n ta ń bẹ̀ yẹn gan. Kí mo fẹ́ ṣe akàngbọ́dọ̀ mú méjì, mẹ́ta, mẹ́rin wá. Ẹwà àwọn bàbá yìí náà, wọ́n àríran, wọ́n àríran. Ẹ má bọ̀, ẹ jókòó yín náà, yín kàn kí má bọ̀ Peter. Kí ló tó ń sunkún náà? Kí ló wáyé? Kí ló dé?
School mú mi lọ ní ìgbọ́, kò ságbára ni. Mo dẹ̀ fẹ́ kọ́ ṣàánú mi. Gbogbo ibi tá a bá ti ń mówó kò ní gbẹ. Ẹjọ́ tó yọ náà, ó wù mí lọ ni.
Kò ní Kí ló ló pẹ̀lú?
Ẹgbọ́n tọmọbìnrin sọ lẹ́nu o, ẹgbọ́n tó ń sọ o.
Mo ti ṣe tán tipẹ́, mo ti ṣe WAEC tipẹ́ gan, mo rí admission yẹ yìí, mo dẹ̀ fẹ́ lọ ni. Ẹjọ́ torí Ọlọ́run, ibi tá a bá ti ń mówó kò ní gbẹ. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Kí ló gbórúkọ rẹ?
Sàlàkọ́ Àìṣà ni.
Aisha.
Bẹ́ẹ̀ ni sà.
Aisha.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ kò sagbára.
Bọ́ kò ságbára mọ́.
Olówó school yẹn.
Owó school wa 200,000 ni. Mo dẹ̀ fẹ́ gbalé, mo fẹ́ gbalé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Láti ìgbà tí mo dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo squat sí Poly Ìbàdàn ni.
Poly Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fẹ́ rí ìdí mbẹ́?
Biz admin ni mò ń read bẹ́ẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ rẹ?
Mo ti bẹ̀rẹ̀ already, but a fẹ́ bẹ̀rẹ̀ exam February tí wọ́n dẹ̀ ní a gbọ́dọ̀ sanwó school fees.
Ẹ ní kí ló wà báyìí?
ND1 ni mo ṣì wà báyìí.
Ẹ wà Wà second semester, first semester?
Bẹ́ẹ̀ ni. First semester la ṣì wà.
First semester.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá fẹ́ ṣẹ̀dá mbẹ́, wọ́n ti gbọ́dọ̀ wó wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni sà.
Aisha.
Bẹ́ẹ̀ ni sà.
Ah. Ẹ wo, ìwọ ńkọ́? Dìde, ìwọ ńkọ́? Kí lórúkọ rẹ?
Babalọ́lá Queen lórúkọ mi sà.
Babalọlá Queen.
Bẹ́ẹ̀ ni sà.
Queen, ṣé wọn náà fẹ́ sanwó school ni?
Bẹ́ẹ̀ ni sà. A ti fẹ́ bẹ̀rẹ̀ exam, but mi ò jẹ́ fẹ́ drop out. Mi ò fẹ́ padà lọ sí ibi tí mo ti wà tẹ́lẹ̀, so mo fẹ́ further education mi. Mo ṣẹ̀ṣẹ̀ wọ school ní yẹ́.
Kí ló wà tẹ́lẹ̀?
Mo ń gbé lọ́dọ̀ èèyàn ní, so àwọn ènìyàn pàwọn ò lè help mi, so pé mo ṣe wá bíbá ìdí àmọ́ àrí àánú gbà.
Bẹ́ẹ̀ ló ti wá ságbàlá Gabriel.
Bẹ́ẹ̀ ni sà.
Bóyá Ọlọ́run lè ṣàánú ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dà, ó lọ school. ND kí ni wọ́n wà?
ND1, mo ṣẹ̀ṣẹ̀ gain admission.
Ó ṣe gẹ́gẹ́, ó ṣe tí wọlé.
Mo ti wọlé báyìí.
Ó ti wọlé báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti gbọ́dọ̀ sanwó.
Bẹ́ẹ̀ni.
Èló lówó tó fẹ́ san?
175 ní sà.
175.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́, lẹ́yìn yẹn ńkọ́?
Lẹ́yìn yẹn, mo fẹ́ ra àwọn handout gbogbo ẹ̀.
Ṣé kò wá sẹ́nìbọ̀dì tó lè ràn ọ́ lọ́wọ́ ni?
No, mummy mi wọ́n help mi tẹ́lẹ̀, but wọ́n deport mummy mi, so.
Ok, mummy rẹ̀ ò sí Nàìjíríà tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà wà?
Àwọn ọmọ bíbá wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni, so wọ́n wá ní agbára tí ràn mí lọ́wọ́.
Wọ́n lè máa gbọ́ mummy rẹ̀. Ẹ̀dá ìdára, wọ́n ní mummy òun wà bí wọ́n deport mummy rẹ̀ láti bo?
Láti Cairo.
Cairo. Mummy rẹ̀ lọ Cairo, so Cairo náà fi owó Cairo náà fi rán ọ ní school.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ẹ́, wá deport wọn.
Wọ́n wá ní agbára, bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ̀yin abiyamọ, ẹ tiẹ̀ kọ́ sí àrẹ̀ náà. Ta ni ó bá ń ṣàánú àwọn ọmọ ìbá yìí? Olóríire kàndà, aláàánú kàndà, pásítọ̀, ẹ mọ̀ sunkún. Ńgbà bàbá tó ń sunkún, kí ni káwọn tó wá wò ó sí? Ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, ẹ súnmọ́ bí.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ sá. Fún mi ẹ ti fẹ́ di wọ́n á dé ní on 26 this month. Kò dé sówó tí màá tún fi gbà fún mi yẹn, kò dé kó tí màá fi lọ school. Àbúrò àwọn ẹbí tí kò tí màá ṣe níbi tẹ́ bá ti wọ̀ lọ́kọ nílé lọ́nà. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Aláàánú ò ní wọ́n yà tí ọmọ yẹn. Ẹ débi gíga láyé níbi tẹ́ ẹ lérò pé bàbá ẹ dé bẹ́ẹ̀ lágbára náà ọ̀tọ̀.
Gidigidi, ẹ jọ̀ọ́ sà, kò jẹ́ ságbára lọ́wọ́ òbí mi o.
Ṣàánú ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Tó dà ó lọ school ND kí ni wọ́n wà?
ND 1, mo ṣẹ̀ṣẹ̀ gain admission.
Ó ṣe gẹ́gẹ́ ó ṣe tí wọlé.
Mo ti wọlé báyìí.
Ó ti wọlé báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti gbọ́dọ̀ sanwó.
Bẹ́ẹ̀ni.
Èló lówó tó fẹ́ san?
175 ní sà.
175.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀hẹ́, lẹ́yìn yẹn ńkọ́?
Lẹ́yìn yẹn, mo jẹ́ fẹ́ mo fẹ́ ra àwọn handout gbogbo ẹ̀.
Ṣé kò wá sẹ́nìbọ̀dì tó lè ràn ọ́ lọ́wọ́ ni?
No, mummy mi wọ́n help mi tẹ́lẹ̀, but wọ́n deport mummy mi, so.
Ok, mummy rẹ̀ ò sí Nàìjíríà tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Gbóná wà.
Àwọn wà bíbá, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni, so Wọ́n wá ní agbára ti ràn mí lọ́wọ́.
Wọ́n máa ń gbọ́ mummy rẹ̀, mummy rẹ̀. Ẹ̀dá wọ́n ní mummy òun àbí wọ́n deport mummy rẹ̀ láti bo?
Láti Cairo.
Cairo. Mummy rẹ̀ lọ Cairo, so Cairo náà fi wọ́n Cairo náà fi rán ọ ní school.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀ẹ́, wọ́n deport wọn.
Wọ́n wá ní agbára, bẹ́ẹ̀ni sà.
Ah, ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ kó sí àrẹ̀ náà. Ta ni ó bá ń ṣàánú àwọn ọmọ ìbá yìí? Olóríire kàndá, láàánú kàndá, pásítọ̀, ẹ mọ́ sunkún. Ẹ ńgbà bàbá tó sunkún, kí ni káwọn tó wá wò ó sí? Ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, ẹ súnmọ́ bí.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ sá. Fún mi ti fẹ́ di wọ́n á dé ní on 26 this month. Kò dé sówó tí màá tún fi gbà fún mi yẹn, kò dé pé tí màá fi lọ school. Àbúrò àwọn ẹbí tí kò tí màá ṣe níbi tẹ́ bá ti wọ̀ lọ́kọ nílé lọ́nà. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Aláàánú ò ní wọ́n yà tí ọmọ yín o. Ẹ débi gíga láyé o. Níbi tẹ́ ẹ lérò pé bàbá ẹ dé bẹ̀rẹ̀ gbọ́rọ̀ náà ọtún ò ní já ibọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ gidigidi. Ẹ jọ̀ọ́ sá, kò jẹ́ ságbára lọ́wọ́ òbí mi o.
School wù wọ́n lọ. Ẹ̀rù jẹ́ ẹ̀rù bọ̀. Pásítọ̀, wo tí wọ́n á sunkún báyẹn, wo pásítọ̀. Wọ́n lẹ́yìn wọ́n á sunkún báyìí, kí wọ́n ní ká ṣe àbó òru wọn ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ṣé ẹ̀yin ni mummy àtàlọ́ deport? Ẹ máa bọ màmá yìí. Wọ́n ọmọ yìí ni ẹ súnmọ́ bí kò dì bẹ́ẹ̀. Wọ́n náà deport yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ bí ẹlẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe lọ́ọ́ fi deport yìí?
Mo ń lọ bí iṣẹ́ ni, so àdẹ́ ń rìn lọ́sàn-án. Kọ́lọ́run má mú wa.
Ní Cairo.
Ẹ̀, alẹ́ la máa ń rìn. So mo wá ń lọ bí iṣẹ́ ní ọ̀sán. Ọ̀gá mi ní tí n bá tètè dé, mo wá wọnú mọ́tò. Wọ́n ṣe wá mú mi nìyẹn.
Wọ́n bá deport yìí.
Ẹ̀.
Ọkọ yín ńkọ́?
Kò, ó wà, but àti.
Ìgbọ́ tó mọ ètí ń sunkún ju ẹ̀wẹ̀ mi ò láìpẹ́ mi mọ̀ lómi ẹkún
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ yìí. Kò sí aláàánú bí kankan, kò ságbára bí kankan. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́ sá. Nílé lóko, ẹ ràn mí lọ́wọ́. Mo mọ ìwọ̀n ní pẹ́ dípò sówó tí màmí lọ sí níbi pé màá àwọn agbábọ́ máa ṣe everything. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ nílé lóko lọ́nà. Ọmọ iná aráàlú gbà níbikíbi, ní gbogbo ọ̀nà lẹ́tí máa ráàánú gbà ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, gbogbo ibikíbi, ẹ jọ̀ọ́, láti ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́. Owó school náà ní ilé, ẹ jọ̀ọ́, a fẹ́ drop out láti sìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ọmọ yìí, ibi tó bá dé, àwọn náà máa rí ọ̀nà ọwọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jábọ́ níbi tẹ́ ti rówó.
Ọmọ ìṣòro ọ̀dọ́.
Àwọn bàbá yẹn náà wà tó ń sunkún. Ló wá dé tẹ̀ ń sunkún báyìí?
Nàìjíríà yóò dáa. Orí ìyá mi o. Ẹ ṣàánú àwọn ọmọ yìí o. Ẹ ṣàánú àwọn ọmọ yìí. Olúwa o.
Mi ò lérò ẹ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi sáwọn dídé tí a ti lè mú kó kí tó tó papọ̀ ságbára mọ́ ni o. Ẹ jọ̀ọ́.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Àwọn bàbá táwọn náà tó ń bá sọ̀rọ̀ wá tí wọ́n ríran, àwọn náà tó ń sunkún.
Ah. Ah.
Ẹ̀yin aláàánú, ẹ jọ̀ọ́, ẹ̀yin ayé olóore, ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ kọ́ bá ń ṣe rẹ̀. Ẹ wo n tá a máa ṣe ni pé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tí ẹ bá rí huge kìíní, ẹ bá rí bí 5 million kan lẹ̀ tó bá ti ń wá, ó yẹ gbà. Mo kúkú ń ṣèwọ̀n tí mo lè ṣe kò tó ni. Kí n tó kẹ́lòmíwà, mo ti yanjú èèyàn méjì.
Kí n tó kọ̀yàn mẹ́rin wá, mo ti yanjú èèyàn méjì. Kò ní iṣẹ́ màá ṣe wàá gbé tí mo ẹni tẹ́mi fún lówó tí ó bá ṣe gbé sórí ẹfẹ́ ni. Ẹni tí pàwọ̀ bá ká mọ́tà máa gbé sórí kinní. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ, ẹ bá ràn àwọn ọmọ yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá ràn wọ́n lọ́wọ́. Ẹ wọ àwọn bàbá yìí tún bá wọn sunkún. Àwọn bàbá yẹn tún bá wọn sunkún. Àwọn bàbá àwọn méjì ẹ̀dọ́gbọ̀n yẹn wọ́n rà ríran. Wọ́n fẹ́ sọ pírẹ́sọ̀ ojú ni. Ẹ bàbá, ọdún mẹ́rin láti ríran?
Ọdún 11.
Ẹ Ọdún 11 yóò ti ríran.
11 ń tẹ̀lé.
Èyí ń kọ́?
Ọdún kẹjọ lélẹ̀.
Ọdún 8 náà ti ríran rèé.
Bẹ́ẹ̀ ní tí ì bẹ̀rẹ̀ ṣiṣẹ́ kankan.
Ẹ lè iṣẹ́ kan ibi tẹ̀ ń pa yín mọ́nu lé.
Bẹ́ẹ̀ni. Nígbà tí mo tó ní gbìyànjú pé àmọ́ tó kiri, máa gbé kéjì ẹ̀dìẹ lórí, máa kiri ẹ̀dìẹ lọ ni mo fi ń kódà ìyá màmá tí mo tó bí mi gbọ́dọ̀ yẹn ní ẹ̀dìyẹ sí bẹ́nu lẹ́sìn èmi inú àjọ ń gbé nínú mò ń fún lóye.
Ẹ̀dùn màmá yín wà lé báyìí? Mọ́mí yín wà lé báyìí?
Ọmọ àjókòó ń ta ń sìn dẹ́rù àlọ́ àtàwọn bá ń bọ ẹ káàbọ̀ káàbọ̀ tí ó tún ní àtẹ́ ń bá fún tí bá ti lé lọ́wọ́ pẹ̀lú kínní.
100 years.
Ah, A fẹ́ dìjọ wá, ṣùgbọ́n wàhálà káfọ́jú ọmọ.
100. Màmá yín wà lé báyìí, 100 years?
Bẹ́ẹ̀ ní ilé pọ̀ ní yàrá sànkè.
Màmá yín wà lé báyìí?
Ó wà nílé.
Ah!
So
Màmá 100 years, ọmọ òrìnà, bàbá nínú ẹ̀jẹ̀ tí wọ́n sẹ́yẹ̀ tí wọ́n 70 báyìí.
Èmi lé ní ìgbà 50, 56 báyìí.
Ah!
May máa pé 55 6.
Mo ti wọ 70.
Ẹ wo, ẹ ayíká láàánú kan tiẹ̀ dìde sí ministry yìí lárúwó ràn jáde. Àwọn èèyàn ńlá tó pọ̀ kọjá. People are going through lot. Ẹlòmíì adé kó owó lọ mọ́tò 800 million, mọ́tò 700 million, ọkọlé 1 billion, èrò sì gbà ọ́. Àwọn èèyàn sì ń jìyà lóòótọ́. Àwọn kan náà ṣe owó yẹn fún ẹ bẹ́ẹ̀ kásánù ló láyé ẹ tí a rẹ̀. Ẹ wo, ṣé kí n pàkáǹtì ní àbí n pe nọ́mbà? Kò yé mi. Ṣé n pe àkáǹtì ni o? Ṣé nọ́mbà ni á pè? Ẹ jẹ́ pé nọ́mbà àwọn tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ wọ́n pè. Ẹ jẹ́ pé nọ́mbà, ẹ pé nọ́mbà MTN wa yìí, torí wọ́n restrict Glo mi láàárọ̀, wọ́n restrict WhatsApp mi, wọ́n máa ṣí o, wọ́n kàn restrict ẹ̀ fún dick, I don't know. 07069712807, 07069712807. Ẹni ẹ bá fẹ́ rán mi sínú wọn, màá fún yín nọ́mbà wọn, ẹ jíṣẹ́ fún wọn. Wọ́n dẹ̀ pẹ́ fẹ́ dàpọ̀ náà ni ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. But nọ́mbà kan, because máa ní pé nọ́mbà ilé, pé nọ́mbà ilé, pé nọ́mbà ilé, pé nọ́mbà ilé, àkáǹtì ilé táì máa lọ. Ẹ ṣáà pè mí nọ́mbà kan yẹn, ẹnu mi lẹ ti ń gbọ́ yìí. So a ṣe ń lo Glo line wa o, bẹ̀rẹ̀ wọ́n rí ṣùjọ́ kó má rí pé máa pè kò ní lọ. MTN wa, ẹ ti rí lórí péjì wa gan wà ń bẹ̀, nọ́mbà méjì ló wà lẹ́sọ̀. MTN kejì yẹn ni mò ń pè, 07069712807, 070. Àánú ń ṣe mí, àánú ń ṣe mí, nọ́mbà yẹn ṣe é pé mọ̀gá, àánú ń ṣe mí.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa gbà o. Gbogbo ọ̀tẹ̀ fẹ́ náà máa ṣe fún yín o, ẹ ṣàánú.
Ó dájà rè jòrò ti gbọ́ ju ní ìṣiṣẹ́ ní àwọn ẹ̀ta bẹ́ẹ̀ ṣe kó dà bọ́sibí kẹ́ ẹ má gbé ìsìnbẹ́ yìí bẹ́ẹ̀ ṣe ojú ọ̀nà ó máa ṣe yín, ẹ máa pìtì wọn. Dìdìrín kò tún jókòó níbì kan náà láì yóò máa sọkúsọ, wọ́n jókòó á máa sọ fẹ́nu ẹ̀ sọkúsọ nítorí wáyé wá sọ ń tiẹ̀ nù. Tí wọ́n bá wà níbí ni ó mọ bó ṣe ń lọ fún rẹ ló dùpẹ́ tiẹ̀ ẹ fún rẹ ló lọ kiri bí ọ̀nà tó lọ kówó ẹ̀wà pé àgbàlẹ̀ ẹgbà ó yẹ fi sọ ẹ, ó yẹ ẹ fi fẹ́lẹ̀ lówó. People are going through hell. Àwọn tá a rí ni àwọn tá a wà rí kọ. Ẹ ṣí àrẹ, ẹ wọ, ẹ ṣí àrẹ kó tiẹ̀ kẹ́, ó lè kẹ́ ẹnìkan lára, ó lè kẹ́ ẹnìkan tọ́lọ́run gbé, tọ́lọ́run gbé. Àwọn kan wà tó pé Ọlọ́run gbéjọba yìí, ó gbéjọba yìí lé lọ́wọ́ ní tó pé wọ́n tó ń control lágbára, ó lè dọ́dọ̀ wọ́n. Ẹ ṣí àrẹ, ẹ ṣí ẹ̀ gan tààrọ̀ yẹ, ẹ ṣí àrẹ gan. Mo fi Christmas ẹ ṣí ẹ̀ gan. Olóore kan dẹ̀ lè dé àwọn àfowókọ́lé àfikún kí náà ń ṣe ẹ̀rẹ́ aeroplane àárẹ̀ gbogbo ní fọlọ́n lókè ọ̀run bí gbogbo ẹ̀ wá déédéé ni. But we are not after the things of this world. Ẹ̀ àṣà àwọ̀ after pé kí la fẹ́ jàbí kí la fẹ́ jẹ. Let these people be okay. Àwọn student kan ṣàwí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa o. Ọmọ yìí náà rà ló gbà ọ, ẹ ní lákòókò àti àdàpọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Nọ́mbà yẹn 712807, 07069712807. For the last time, the number yẹn, nọ́mbà tá a lè pèsè, ó wà ní WhatsApp, ó wà direct to 070.
69712807. Náà ojú lè ro ẹlòmíì láti pè pé ẹ wo mi ìfẹ́ pé ẹ jẹ́ ń ṣe nǹkan kan, ẹ jẹ́ ń pé account number yẹn bí ẹ̀ẹ̀mejì, account foundation, but ó máa dà kẹ́ ẹ pè ká lè mẹ́ńtẹ́ fẹ́ràn wá sí ẹjọ́. Ó máa dà kẹ́ ẹ pè àìló ẹni bá ọmọ báyìí, àwọn sùn ẹ̀yàn bàbá yẹn báyìí, ìyá yẹn báyìí, á lè mọ̀, á lè mọ̀, á lè mọ̀. Mi ò tiẹ̀ fẹ́ gbé anything sọ sínú account wa because I need lost time ṣe, but in case of in case ẹlòmíì lè wò pé òkè o, mi ì láyè láti pè 1313724437, 1313724437, 1313724437, Zenith Bank, Zenith Bank, Àgbàlá Gabriel Foundation, Zenith Bank. God bless you, God bless you, God bless you.
Àwọn yóò ní kó sàyà pọ̀ níbi tí ẹ̀rọ kan sí ẹ̀rọ rẹ̀ gbà, níbi tí ẹ̀rọ karùn-ún sí ẹ̀rọ àánú gbà ọ́. Aláàánú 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 sí ní ẹ̀jẹ̀ ṣàánú wọn.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, bó o bá rí ní tó ṣẹlẹ̀ yẹn, ẹ wo bí Pásítọ̀ Àgbàlá Gabriel bó ṣe káràmásìkì ìlọsíwájú àwọn ọmọ yẹn, education àwọn ọmọ yẹn. Ẹ wo bó ṣe ká dára gan. Ẹ rí i pé ó gbìyànjú láàrin yẹn bẹ́ẹ̀. Kí ló dé? Kí ni tóun rò gangan? Ìyẹn ọmọ 23 years old tá ló ń ṣe choir backup ní church ẹ̀, tọwọ́ yẹn parí secondary school, tó wá lóun ò lágbára láti lọ sí yunifásitì, tó wá lọ kọ́ṣẹ́ catering, tó wá ń bẹ Àgbàlá Gabriel wípé kó ṣàánú òun, kó ra irinṣẹ́ fóun, kó ràn òun lọ́wọ́. Kí ló dé tó jẹ́ kó fi lọ fọmọ yẹn lóyún? Ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò tí mo sọ yẹn dáadáa o. Kí ló dé tó lọ fún ọmọ yẹn lóyún? Kí ló dé tó lọ fún lóyún? Ẹ wo pa tó kó lórí àwọn ọmọ yìí. Mo fi sọ pé ilé ayé yìí gba ẹ̀kọ́, ọgbọ̀gbọ̀ gba sense. Ilé ayé yìí gba ẹ̀kọ́ gan o, ó gbọgbọ́n, ó gba sense. Mo bá gáàdì tí mo sọ yẹn. Kí ló dé tẹ́ pé àwọn tó wá wá sí chọ́ọ̀chì yẹn fúnra lọ́wọ́ tó gbárùkù táwọn eléyẹ wọ̀nà tó gbárùkù tiwọn, kọ́ wá jẹ́ pé ẹni tó wà nínú chọ́ọ̀chì ẹ̀ gangan, lára àwọn choir members ẹ̀ lẹ́ni ń ṣe bákọ̀ bí gbákejì ní ń ṣe bí ó sì ń gbègbè ní kò yéèyàn, tó wá jẹ́ pé yẹn hòtẹ́ẹ̀lì ló mú un lọ láti lọ bá a sùn, láti lọ fún un lóyún, tí ó wá wẹ̀yìn ẹ̀ wò mọ́. Mo sọ wípé àwọn fídíò tèmi ń gbé jáde, ẹ jẹ́ ká ronú gidi o. Ẹ̀yin òbí, ẹ̀yin òbí, ẹ jẹ́ ká ronú. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, pàápàá jùlọ àwọn ọmọ gangan fúnra wọn, because tí wàhálà bá délẹ̀ tán, àlè máa kígbe òbí, kígbe wá, kígbe ẹ̀yìn, ọmọ gangan ló máa forí ara ẹ̀ rújù. Ẹ̀wọ̀n ọmọ tí a ló fún lóyún ẹ̀ sí báyìí, wọ́n lọ́mọ ọ̀dọ́ ilé ọlọ́kà ẹ̀mọ́ kan lákà mọ̀lá dúdú bàdàn gan, wọ́n lọ́mọ ilé ọlọ́kà, ọmọ ọ̀dọ́ ilé ọlọ́kà ní í ṣe káàkiri pẹ̀lú ìbejì lọ́wọ́, pẹ̀lú ìbejì. Wọ́n ní téèyàn bá wá rí i, wọ́n lọ́wọ́ dàbí ọmọ 13 years old, 13 years old, bí tí wàhálà mú un lọ́rùn dé kó ti pé àyàn wá pariwo jáde. Mo sọ wípé àwọn fídíò tèmi ń gbé jáde, á gbé jáde láti bá anybody jẹ́, á dẹ̀ gbé jáde láti pa anybody lé, ṣùgbọ́n mọ way out ara rẹ, mọ way out ara ẹ, ọ̀nà àbáyọ fúnra ẹ mọ́. Má jẹ́ kẹ́nìkan kan tàn ẹ́ jẹ, má jẹ́ kí ẹnìkankan kó fi ọgbà àlùmọ̀kọ́rọ́ yín kó yí ẹ sínú kòtò, kó lù ẹ fún àǹfààní tara rẹ̀ tí ò ní wúlò fún ọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ má jẹ́ kẹ́nìkankan kó tàn wá jẹ o. Pásítọ̀ lágbájá ni, àáfàá lágbájá ni, ìwà lágbájá ni, ẹ̀yìn lágbájá ni, tó bá ní kó o ṣe tí kò ní tẹ́ lọ́rùn, má tijú pé kó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, má tijú sọ ọkàn ẹ jáde. Tó bá yẹ ti di pé pàdé mi lóòtẹ́ gẹ́gẹ́ bí ọmọbìnrin, kí là ń lọ ṣe lóòtẹ́? Daddy, brother, kí là ń lọ ṣe lóòtẹ́? Kí lẹ fẹ́ lọ fún mi lóòtẹ́ tẹ́lẹ̀ fún mi ń bí? Bọ́bá rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ wá bá mi lé bàbá mi, àbí lé màmá mi, àbí lé alágbàtọ́ mi, kún ó lè mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ó jáde láti inú ilé kan, ó sì fẹ́ déèyàn. Ó ń ṣe pé òun wá oore káàkiri, kó wá máa tẹ́dílẹ̀ ní ha ò fún yàn. Ìtẹ́lómi ò ní lè lu ọmọ tó bínú fún, kó máa lù ẹ́ fún. Ó tiẹ̀ tún dà, ó dáa gan. Ṣebí bá sùn nìyẹn. Ẹni ọmọ wa rí kádà lórí ẹ̀ lọ, àbí tí wọ́n sọ di wèrè, àbí wọ́n sọ di nǹkan mi, kí nìyẹn fẹ́ sọ, kí nìyẹn fẹ́ ṣe? Àìmọye wèrè tó kún gbòòrò, Àìmọye oríṣiríṣi tó kún gbòòrò. So ìdí tẹ̀mí fi ń gbé àwọn fídíò jáde nìyẹn pé ká ṣàkíyèsí ara fa, ká wára wa rí. Tẹ́nìkan ọ̀bá ràn ẹ́ lọ́wọ́, kò mí pò lè ríran lọ́wọ́ bì kan, wàá tún rí bò míì, wàá rí bò míì bí tó ń dẹ́ ń lé lóṣù yìí torí kó fi lè bọ́ sí kó bọ́ sí. Tẹ́mábìlọ̀ kulẹ̀ lẹ́ tó bá gbà tí ò bá bọ́ sí lóṣù tẹ́mi ẹ̀ bá sì ń bẹ, yọ bọ́ sí lóṣù tó ń bọ̀, ó wá lè padà wúlò fún ọ ju oṣù aláàkọ́ yẹn gan lọ. So ká nígbàgbọ́ nu Ọlọ́run, ká dẹ́gbàgbọ́ pọ́lọ́run ló ń ṣe ohun gbogbo. Kò sí ìrànlọ́wọ́ ẹnìkan kan lọ́wọ́ anybody, àfẹnutọ́lọ́run bá kọ ìrànlọ́wọ́ èèyàn sọ́wọ́ ẹnìkan ló kù. Kọ́dẹ̀ ṣe ẹ̀ lè mú lágbára, àfẹnutọ́lọ́run bá ní kó ṣe é fún yàn. So ká dẹ̀ má nígbẹ̀kẹ̀lé wípé ibi tí màá ti rí àánú gbà nìyí, ibi tí màá ti róore gbà nìyí, ipe kò síbòmí o, ibi tó ń ti lè rí ni. Tó bá ti wà lọ́kàn ru ẹni bẹ́ẹ̀, yóò kó sínú páńpẹ́, ó máa kó sínú sáàgó, á kó sínú kànga, ọkọ ẹni tó máa yọ ìyẹn tí ọ̀bá rún lápá kó rún lẹ́sẹ̀ kó kúnú rẹ̀. Ẹ wà á nìyẹn sí báyìí. So ìdí nìyẹn tá a fi ń pera wa sí àkíyèsí. Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ ká tó kọ́gbọ́n. Mo fẹ́ sọ fún ẹ pé fídíò tẹ́mi ń gbé jáde, àmọ́ láǹfààní bẹ́ẹ̀ o, á dẹ̀ máa rọ́gbọ́n bẹ̀ dáadáa. Mo fẹ́ ká tún fi fídíò kan kọ́gbọ́n lórí Pásítọ̀ Àgbàlá Gabriel yìí náà ni mo fẹ́ ká fi kọ́gbọ́n. Mo fi sọ pé bàbá yìí ní ìdíkọ́lọ́pọ̀ ṣe wọ́n fọ̀rọ̀ ṣèwádìí lẹ́nu rẹ̀ wò, wọ́n wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ọ̀ràn àwọn èèyàn lọ́wọ́, at the same time ẹ̀sùn tó ń kàn ẹ́ wípé o tó hàn wọ́n lè mọ̀ lábẹ́lẹ̀. Ìtẹ̀yàn bá fọwọ́ mú ní ọ̀fọwọ́ mú. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, purely ràn wọ́n lọ́wọ́, káwọn kó ràn wọ́n lọ́wọ́. Tó bá dẹ̀ ní ràn wọ́n lọ́wọ́, set them free, let them go. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Go start again.
So start again again, ẹ̀ tó fẹ́ pẹ́ tó fẹ́ pẹ́ wà nígbà ẹ̀sìn.
Okay.
Oya.
Ní àti 2021 ara mi ò sí yá. So last year ni Babcock ṣẹ̀ṣẹ̀ detect ní pé spine problem ni mo ní. So wọ́n wá ní pé surgery ni màá fi correct ẹ̀, and it will cost 13 million.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe àlàyé fún wa nípìnlẹ̀ fídíò kó lè yé wa dáadáa, torí ẹni tí pìlẹ̀ fídíò ọba yé, tàbá ti tẹ̀síwájú rẹ ni bẹ́ẹ̀ ti sọnù lórí line, kò lè máa tó ń lọ, máa kàn máa wòran lásán ni. Ẹni tó ń sọ̀rọ̀ rí sí ẹ tó ń sọ̀rọ̀ yìí, Sister Mọ́rẹ́níkejì ni, tí Akeem ọkọ single, ọkọ àwọn single mother, tó ń ṣe ìrànlọ́wọ́ fún un láti fi jẹ́ wípé ó ń bá a kówó jọ kó fi lè ṣe operation eegun ẹ̀yìn rẹ̀ tẹ́lẹ̀ ní problem, tẹ́sẹ̀ rẹ̀ ò ṣiṣẹ́ mọ́, tọwọ́ rẹ̀ ò ṣiṣẹ́ mọ́, tí ó lè gbéra, tí ó lè jókòó, tí ó lè nàró. Tẹ́wọ́n á gbìyànjú fún bẹ́ẹ̀ bọ́ agbára wọn ò ká owó yẹn. Lẹ́fì wá tó gbà níyànjú pé kó yọ sí Pásítọ̀ Àgbàlá Gabriel àtàwọn kan. At the end of the day, ó yọ sí Pásítọ̀ Àgbàlá Gabriel. Pásítọ̀ Àgbàlá Gabriel gbé síwájú, wọn gbé sẹ́yìn, wọn padà gbé jáde fáwọn ràn lọ́wọ́. Then àwọn àṣírí kan wà tá a ti tú sẹ́yìn nípa Pásítọ̀ Àgbàlá Gabriel àti Sister Mọ́rẹ́níkejì àti Akeem ọkọ àwọn single mothers, pẹ̀lú ọmọ ìbejì tó ọmọ tó bí ìbejì tó fún lóyún àtàwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n ń jáde pé ó ń ṣèbásùn fáwọn, ó ń gba pátá ń dí àwọn. Ẹ̀rí pa ti gbọ́ pọ̀pọ̀lọpọ̀ fídíò jáde. Lèmi ṣe máa ń bẹ̀ wá lórúkọ náà bá pé ká subscribe. Àwọn tá a bá ti subscribe sórí channel yìí, àwọn tá a bá ti subscribe, ẹ jẹ́ ká subscribe sórí channel yìí. Ọ̀fẹ́ lọ́bàdé, YouTube ní Jacob náà account yín. Ẹ̀yin lóye alábàáyé kẹ́yìn tẹ́ ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ní notification button, ẹ̀kan náà ní ọ̀fẹ́ lọ́bàdé, YouTube ní Jacob náà account yín. YouTube ní Jacob nínú account yín. Fídíò táwọn wò yìí, ẹ jẹ́ ká wò sàlẹ̀ pé wá táwọn olórí alábàáyé tá a ti wo fọ́nrán bọ́tà àti subscribe pẹ̀lú àwọn olórí alábàáyé tẹ́ pé gbà àkọ́kọ́ ni láti wo fọ́nrán wa. Gbogbo ẹ̀yẹn lálùbáríkà yọ̀ya, ẹ jẹ́ ká jọ subscribe papọ̀. Ilé ayé wọn náà ò ní bàjẹ́, jẹ́ mọ́ àkùnrin nira. Ibi tọ́rọ̀ wa ti da, Ọlọ́run ní fọwọ́ bànújẹ́ kàn án. Àwọn ibi tọ́rọ̀ wa kù díẹ̀ káàtó ṣe lọ́wọ́ bá wa tún àríyàn sí. Ó yá, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ tó àrí tẹ́kọ̀ subscribe sí SUBSCRIBE subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, yóò gbé dísẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ́ SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà, á di aago mẹ́ta, á wá tó wá látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjọ́ ọ̀tún fún ní àbọ̀jọ́ àlàáfíà. Tòkè ẹ̀ pátápátá tí wọ́n kun ní ẹ̀ ń dúdú níbi fóònù mi, wọ́n kún funfun níbi fóònù mi tí wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Aago yẹn gangan tó wà lókè pátápátá òní ká tó fọwọ́ tẹ̀. A ti subscribe, a ti tẹ notification button yẹn, ìtanilólobó nìyẹn. Ní kété tá a bá ti wà lórí live, tá a gbé fídíò jáde, tá a gbé short jáde, táwọn yẹn máa ń comment, tí wọ́n reply to comment, gbogbo nǹkan tó bá lè kọ́ máa lórí channel, ẹ̀yin ní lẹ́kọ̀ọ́kọ́ máa rí alert rẹ̀ gbà. Subscribe yẹn túmọ̀ sí wípé fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Lásìkò máa ń bẹ̀ wá pé tá a bá wo fọ́nrán tuntun táká tó tún wò.
Kó lè yé wa dáadáa, ká lè mọ tí ń lọ nílẹ̀ Yorùbá, ibi tá a ti ń bá bọ̀, ibi tá a bá dé, ibi tá a dojúkọ. Àwọn fọ́nrán tó wà lẹ́yìn tá a ṣe ká tó ṣe lẹ́yìn, wá wò wọ́n lẹ́yọ̀ kan lọ, ẹyẹ ẹyọ kejì, ẹyọ kejì, ẹyọ kejì, wá wò wọ́n lọ sẹ́yìn gbà. Ata tó wọn iyọ̀ dùn wọ́n, ààrẹ kọ̀ọ̀kan bí àrògbọ́n kankan ń bẹ̀. Fídíò tuntun yìí ọ̀sẹ̀ tẹ̀ wá yé yín dáadáa tẹ̀ bá ń wo àwọn tẹ̀yìn yẹn. Torí pé sísẹ̀ntẹ̀lé là ń sàwọn fídíò yìí bọ̀ kó lè kọ́ wa lọ́gbọ́n. Ẹ̀yin òbí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin alágbàtọ́, ẹ̀yin sister, ẹ̀yin brother táwọn ọmọ wà lọ́dọ̀ yín, ẹ jẹ́ ká pé àwọn ọmọ yìí jọ kán mọ̀ wọ àwọn fídíò yìí, ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀, ká subscribe sórí channel. Ẹ kó nílé, ẹ pàlejò, ẹ pàládùúgbò, ẹ jẹ́ ká subscribe sórí channel yìí. Àwọn ògbé jáde torí Àgbàlá Gabriel o, àdẹ̀gbé jáde torí ọgbọ̀n single mother, torí pé yín tí ń ṣẹlẹ̀ ń gangan. Àwọn kan ti já sọ́fìn, káwọn míì ọmọ já sọ́fìn mọ́ lọ́nà kínní àbí kejì, lọ́nà tá a mọ̀ àbẹ́yìí tí ò tó ti yọjú. Téèyàn bá ti ráwọn ọ̀nà kan, àwọn ọ̀nà kan tó ti mọ̀ pọ́nà tẹ́wù ń gbà yọ nìyí, yọ mọ̀nà láti dínà yẹn. Omi tí bá tún bọ̀ náà ò ní bá lójijì, yọ mọ̀nà láti dínà tí òfin kó sínú ewu. Ẹ wá tẹ̀lé mi ká lọ ká gbọ́rọ̀ lẹ́nu Sister Mọ́rẹ́níkejì àti Ibrahim.
So mo ṣáà wá bí mo yẹ máa rí owó yẹn. Mo wá wá sí social media, mo wá meet AK lórí Instagram and I explained everything to him. Wọ́n ní pé kí n wá sí live stream àwọn. Mo dẹ̀ join live stream wọn that first day. Wọ́n fún mi lówó, wọ́n kọ́ ní pé kí n kọ́.
Go start again.
So start again again, ẹ̀ tó fẹ́ pẹ́ tó fẹ́ gbọ́ wà nígbà ẹ̀sìn.
Okay. Ní àti 2021 ara mi ò sí yá. So last year ni Babcock ṣẹ̀ṣẹ̀ detect ní pé spine problem ni mo ní. So wọ́n wá ní pé surgery ni máa fi correct ẹ̀, and it will cost 13 million. So mo ṣáà wá bí mo yẹ máa rí owó yẹn. Mo wá wá sí social media, mo wá meet AK lórí Instagram and I explained everything to him. Wọ́n ní pé kí n wá sí live stream àwọn. Mo dẹ̀ join live stream wọn that first day. Wọ́n fún mi lówó, wọ́n kọ́ ní pé kí n kọ́kọ́ lọ jẹun náà, pé kí n wà okay, pé àwọn ò like bí mo ṣe ń look. So lẹ́yìn ìgbà yẹn mo tún join, wọ́n tún bá mi wá owó. Gbogbo bó ṣe ń bá mi wá owó yẹn gan, ọjọ́ kan tó tiẹ̀ mú ní pé kó tọ́jú ẹ̀, ní pé màá gba gbogbo ẹ̀ papọ̀. Wọ́n nínú ní pé àwọn máa fún mi báwọn ṣe ń gbà, ní pé in case tí n bá fẹ́ ra oògùn or tí n bá fẹ́ jẹun or tí n bá need anything, ní pé so káwọn máa fún mi báwọn ṣe ń rí. Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. So wọ́n wá ní owó yẹn pọ̀, mi ò lè rí ní ojú kan, àfi kí n máa lọ káàkiri. Wọ́n fún mi ní list àwọn èèyàn tí mo lè lọ bá so that wọ́n máa lè help mi láti bá mi raise owó yẹn lórí platform wọn. So òun náà ni ọ̀rọ̀ Àgbàlá Gabriel fi jáde ní pé kí n lọ, ní pé ó máa assist àwọn èèyàn. Ọjọ́ tí mo fẹ́ lọ gan, àwọn náà ni wọ́n tún bá mi mú, wọ́n tún fún mi lówó mọ́tò tí mo fi wọ̀ lọ sí church ẹ̀ láti lọ rí wọn. So ìgbà tí mo débẹ̀ tí wọ́n kọ́kọ́ dá mi lóhùn for the first time, wọ́n ní kó máa rí mi later, wọn ò rí mi. Mo kúrò ńbẹ̀, mo jẹ́ kó mọ̀ pé mo ti kúrò. Gbà tí mo tún padà lọ lẹ́lẹ́kejì, wọ́n mọ̀ pé mo padà. Yes, Wálé Mariam náà, ìyẹn náà wà lẹ́gbẹ̀ẹ́. So wọ́n mọ̀ pé.
I was the one that sent that to Wale Miriam too.
So ìgbà tí gbogbo bó ṣe ń lọ, mò ń jẹ́ kó mọ̀ ní pé mo ti débẹ̀ o, nǹkan báyìí báyìí lọ́wọ́ ní pé lọ́ọ́ máa ṣe o. Wọ́n dẹ̀ ṣe fídíò fún mi, wọ́n post fídíò mi. Within 24 hours mo ti rí 2 million tó post fídíò yẹn. So bí wọ́n wá assign ẹnìkan sí mi ní pé kó máa kí n máa fún ní update bí.
Mo fẹ́ kálá yìí yẹn kó yé wa dáadáa o. Àwọn ọ̀rọ̀ kan jáde níbi fídíò yìí tá a ti gbé jáde sẹ́yìn. Mo sọ pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí ẹ̀ ń wo fídíò wa, ẹ fẹ́ ká farabalẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń tẹ̀lé mi wẹ́rẹ́wẹ́rẹ́. Mi sọ pé fídíò tèmi ò ṣeé fò. Ẹni ojú bá kán tó bá ti fò sáàrin, ẹni tójú bá kán tó bá ti fò sí the end, kó lù ẹ má wo fíìmù yìí mọ́ rárá, kó má wo fídíò, torí pé ẹ̀kọ́ làwa fi ń gbé jáde. Àfẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ kún onílàákàyè, kí wọ́n lajú, kí wọ́n mọ ibi tí ìṣòro ti ń yọjú, kí wọ́n mọ ọ̀nà àbáyọ láti borí ìṣòro. Ẹ ṣírò owó tọmọ yìí tí Sister Mọ́rẹ́níkejì sọ yẹn o. Wọ́n ní within 24 hours, lọ́jọ́ kan péré ní Pásítọ̀ Àgbàlá Gabriel, Ọlọ́run ní kí wọ́n dá 2 million fáwọn, ₦2 million. Ẹ jẹ́ ká tẹ́tí láàrin yẹn, ẹ wá jẹ́ ká máa bá ètè lọ. Ọ̀nà wo lowó gbà lọ?
Wọlé ay lórúkọ ẹni yẹn. So mo dẹ̀ fún wọn ní update. Tó bá ti wá báyẹn, kódà màá tún mú fóònù mi lé wọn lọ́wọ́ pé ẹ gbà, kẹ́ fojú ara yín wo iye tí ó ti wọlé.
So that ẹni sọ pé bóyá mò ń parọ́ fún yín pé mi ìwà truthful pẹ̀lú yín. So bá ṣe ń ṣe fún wọn nìyẹn. So mo ṣáà rí pé ọmọ àrán ẹwà yẹn wá, ó wá bá mi first time. Wọ́n ní pé wọ́n máa ń pé wọ́n máa ń gbé bọ́ọ̀sì láti lọ gbé àwọn members láti ìta wá sí church, bọ́ọ̀sì méjì. Nípa ní pé kí n ra epo sínú bọ́ọ̀sì yẹn, ní pé kí n dẹ̀ tún sponsor oúnjẹ tó máa ń fún àwọn members ní every Sunday, tẹ́lẹ̀ wọ́n máa ń dáná fún àwọn members every Sunday, pé kí n sponsor oúnjẹ yẹn. Wọn lókè, èmi tẹ̀ rò pé nǹkan tó ní ju bí 100,000 lọ ni. Wọ́n wá ní pé 850 ni wọ́n máa san. Mo lókè, mo ti gbọ́. Mo ṣe transfer 850 fún wọn. Wọ́n wá ní one character, iye tó bá ti pè, iye yẹn náà ló máa gbà. Wọn ò ní ẹ tó ẹ, wọn ò ní dínkù, kò sí ẹ̀bẹ̀ tẹ́lẹ̀ bẹ̀, wọn ò ní dáhùn. Iye tó sọ yẹn náà lè máa fún wọn. Gbà tí mo fún wọn ní 850 tán tó lọ, ay two day, ó ní ẹ ní pé kí envelope bíi 50,000 fún Àgbàlá, ní pé kí n lọ fún wọn ní ọ́fíìsì, ní pé wọ́n lè má fẹ́ gbà o, ní pé but kí n ṣáà fagídí kí n fi fún wọn. Mo ní ká búrò mi lọ withdraw 50,000 wá, àfi sínú envelope. Wọ́n gbé mi lọ sọ́fíìsì wọn. Mo ṣáà lọ bá wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn ní pé ẹ ṣé sá o, ní pé inú mi ń dùn, ní pé ẹ bá mi raise owó kankan. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ wọn, ṣe prayer. Mo wọn náà pé ẹ bá mi manage owó. Ah, àǹtí, ẹ ti try, kò yẹ kẹ́ tún ní kẹ́ tún mélèé wá fún mi kíní kan. Irọ́ náà ni o, wọ́n gbà o. Gbàtọ́ gbà tán, mo padà síbi tí mo máa ń lie down sí. So lẹ́yìn yẹn, wọ́n tún dé, wọ́n ní pé káwọn arúgbó kan ṣe prayer fún mi. Mo fáwọn arúgbó yẹn ní 16,000, àwọn 16 ni wọ́n. Wọ́n tún ṣe, wọ́n máa ṣe prayer, wọ́n máa ṣe prayer ní 6 àárọ̀, 12 ọ̀sán, 6 ìrọ̀lẹ́ everyday. So bọ́n yẹn ṣe prayer títí 6 ìrọ̀lẹ́ yẹn, èmi ò lè dìde, ojú kan ni mo wà, ibi tí mo lie down sí náà ni mo wà. So àbúrò mi tó ń dúró tì mí, òun lọ sí prayer yẹn. Wọ́n wá sọ fún ní pé kó wá sọ fún mi ní pé àwọn arúgbó mẹ́ta kan fẹ́ sanwó ilé, ní pé kí n fún wọn ní owó ilé yẹn. Èèlò lówó náà? Wọ́n ní one hundred and bóyá 120 kíní kan ṣá ní owó ilé. Mo ní káàbúrò mi lọ withdraw owó yẹn. Wọ́n withdraw ẹ̀, wọ́n kó fún wọn, wọ́n há fáwọn tó fẹ́ há fún. Ìyẹn lọ. Wọ́n tún dé, Àgbàlá Gabriel fẹ́ jáde, kí n ra fuel sínú mọ́tò ẹ̀, 70,000 mo fún wọn. Ọjọ́ kan wọ́n pè mú wa níbi chewing ni mò ń wẹ̀ lọ́wọ́. Wọ́n wá pe nọ́mbà mi, fóònù tèmi dẹ̀ wà níbi tí mo máa ń sùn sí. Ìgbà tí mi ò gbé, wọ́n wá pe nọ́mbà security pé kíyẹn wá gbé fóònù fún mi nínú bedroom. Ni wọ́n wá sọ fún mi pé ẹ àwọn wà ní program Prophet Taiwo Òjó, àwọn need 250,000, very urgent.
Tí ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣé Àgbàlá Gabriel ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù ni pé?
Ay ló pè, ay ló pè, ló ń sọ ní pé olúwa mi wà ní program Prophet Taiwo Òjó, ó ní pé àwọn need 250, kí n sáré send ẹ̀ nísinsìnyí kíní kan. Ó ní tó bá dàbí ẹni pé òun parọ́, ó wá ṣe fídíò ibi tó wà, ó ṣe fídíò, ó send ẹ̀ sí mi.
Ṣé v1 ló sẹ̀yìn sí àbí normal video?
So normal video, ó wà lórí fóònù.
Ó wà lórí fóònù, very good.
Ó wà lórí fóònù. So ó send ẹ̀. So bóyá send ẹ̀ sí mi, mo rí, mo send 250. Kò tún ju few days later, wọ́n tún sọ ní pé ọ̀rọ̀ rice kò ṣọ̀rọ̀ rice, mo ra rice fún wọn. Wọ́n tún béèrè ní pé Àgbàlá eléyìí, ay ló pè, ó wá ní pé Àgbàlá ní pé kí n send 600.
Bag of, ṣé bag of rice?
Bẹ́ẹ̀ ni, bag of rice.
Ọ̀rajà.
So ay ní pé Àgbàlá ní pé kí n send 600,000 sáwọn, nípa àwọn ní ìjẹ́bẹ̀rẹ̀, ní pé kí n yá àwọn, àwọn máa dá padà fún mi, ní pé kí n gbọ́ látẹnu Àgbàlá fún ara wọn. Bá ní ẹ̀ ló mo lẹ́ ló sà. Wọ́n ní Àgbàlá wọn bẹ̀rẹ̀ pé ta ló ń sọ̀rọ̀. Mo ní Kejì ni sà. Wọ́n wá ní àókè sister Kejì, ẹ sáré yá mi ní 600,000, máa dá padà fún yín títí ìrọ̀lẹ́ sálẹ̀ tí n bá dé kiri kan kìnìkan kan. Mo ní à, ẹ máa dá padà. Bí mo sọ̀rọ̀, mo ní à, ẹ máa dá padà.
Ní Àgbàlá, Àgbàlá wa.
Bẹ́ẹ̀ ni, àwọn fún ara wọn.
Ó ti yé
Ó gbọ́ voice ẹ̀.
Mo ní ẹ máa dá padà kẹ̀. Wọ́n ní àwọn máa dá padà títí alẹ́, àwọn máa dá padà fún mi títí ìrọ̀lẹ́ táwọn bá ti dé. Èmi àtàbúrò mi wá wojú ara wa báyìí pé.
Voice ẹ̀ mọ̀, ó mọ̀ pé òun.
Bẹ́ẹ̀ ni, mo dá voice wọn mọ̀.
God bless you.
Pàtó sọ̀rọ̀ tó wá sọ God bless, àwọn báwọn ti sọ God bless you náà ni. Pàtó sọ̀rọ̀ tó wá sọ God bless you. Èmi àtàbúrò mi wá wojú ara wa.
Àti pàdé, God bless you.
Wípé èyí tó tún ṣẹlẹ̀ báyìí. Àbúrò mi ní ká ṣáà fi wọ́n lẹ̀, ká fún wọn. A fún wọn ní 600 yẹn àti ní ìyẹn ààrẹ jẹ́ àrómìíra, wọn ò dá padà. Wọ́n tún dé, wọ́n tún ní kó fẹ́ ra táyà sí mọ́tò.
Ní pé wọ́n ní kò sí pé táyà ẹsẹ̀ mọ́tò wọn ò dá, ní pé wọ́n fẹ́ ra táyà, kí n fún wọn ní 700 owó táyà. Wọ́n gba 700,000 owó táyà lọ́wọ́ mi. Lẹ́yìn tó tún gba 700 owó táyà tán, ìgbà yẹn ni mo wá ní pé mo fẹ́ lọ sí hospital fún check up, ní pé mo lè fẹ́ ṣe test. Wọ́n wá ní mọ́tò mẹ́ta ló máa tẹ̀lé mi, ní pé àwọn náà máa tẹ̀lé mi lọ, ní pé so that àwọn máa lè ṣe fídíò. Táwọn bá dẹ̀ ti ṣe fídíò yẹn, àwọn máa post ẹ̀, àwọn máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ṣì ní ìdòwò o, ní pé kó fún mi ní owó sí i. Wọ́n wá ní mo máa sanwó epo mẹ́tẹ̀ẹ̀ta, 500,000 lówó epo. Wọ́n gba 500 lọ́wọ́ mi lọ́jọ́ yẹn. Ọjọ́ tá wá fẹ́ lọ, wọ́n wá gbé mọ́tò méjì, mọ́tò àgbàlá ẹyọ kan, torí wọ́n ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò yẹn ni wọ́n gbé títí wọn ẹyọ kan, àwọn nìkan ló dá wà nínú ẹ̀. Mọ́tò tó yẹ kí èmi àtàbúrò mi nìkan wà, ibẹ̀ làwọn protocol wọn wọ̀. Mo wá ń béèrè lọ́wọ́ kan lára àwọn pásítọ̀ wọn pé ṣèbówó mọ́tò, owó epo mẹ́ta lẹ gbà lọ́wọ́ mi, wáyé tó fi wá jẹ́ pé mọ́tò méjì lẹ́ ń gbé lọ? Wọ́n wá ní ẹ ní pé mọ́tò tó yẹ káwọn protocol gbé, táyà ẹsẹ̀ mọ́tò yẹn ò dáa. Mo ní ṣèbí ẹ ti gbowó táyà lọ́wọ́ mi 700,000, plate táyà mọ́tò ṣe tún wá da again? Wọ́n wá ní ẹni pé gbà táwọn ra táyà yẹn, méjì làwọn change lẹ́sẹ̀ mọ́tò yẹn, àwọn dẹ̀ change méjì tó kù fún bọ́ọ̀sì tí ó gbé wa, ní pé so mọ́tò tí àwọn protocol máa ń gbé lọ yẹn, táyà ó dùn méjì níwọ̀n méjì ló wà ń bẹ̀, so kò dẹ̀ lè rírú distance yẹn. Reason yẹn tí àwọn ò ṣe gbé mọ́tò yẹn lọ. Mo ṣàkàsára, mo sọ̀rọ̀. Àwa dé Babcock níbi tí mo wà, mo sùn bọ̀ ìwà bá mo kó mo tẹ̀ sùn bọ̀, mo ń ké ni, mo faṣọ bojú, mo wá ń ké lábẹ́ aṣọ yẹn ni pé àwọn people yìí kàn ń gbá mi ni. Mo ṣáà ń ké lábẹ́ aṣọ. Ibẹ̀ lọ́tún ti dé, lọ́tún wá bá mi ní pé yẹn wọ́n sọ pé mi ni mo máa tún cater fún owó oúnjẹ tó máa jẹ. Tí mo ṣe ní à ṣé múmù lẹ pè mí ni, mo tún máa ra oúnjẹ lẹ́yìn tẹ́ ti gba 500. Mo lébi máa pa yín kú o, mo ní mo ò lówó o. Ní wà yẹn ní àràrà ọba wo àṣírí ọ̀rọ̀ báyẹn orúkọ wípé tí àwọn bá wọ polú Àgbàlá Gabriel yìí gan, káwọn tó kúrò nínú church premises, àwọn máa gba owó lọ́wọ́ ẹni yẹn. Rárá, mo ní ay wọ́n lé mi ò lówó o, ẹ ti gba 500, ẹ ti gbà náà nìyẹn, mo ò ní ₦1 tí mo máa fún yín. Pásítọ̀ yẹn tí mo kí kọ̀rọ̀ sí lẹ́nu, ó wá dé wá yẹn, wọ́n sọ̀rọ̀ báwọn kinní kan, ibì kan lógún máa ń ṣe sí ẹ pé ọba ń gbàdúrà, èèyàn máa gbàdúrà pé kàdúrà yẹn ọ̀dọ̀ ẹnìkan ní ogún yẹn máa gbà sí àbí kinní kan, kí n fi máa rúbọ ní pé ṣe lòún rúbọ fọ́lọ́run fún wọn lówó tó fẹ́ fún wọn. Wọ́n ṣàti sọ fún wọn kówó rẹ̀ máa pé ìwọ sà máa fún wọn bó ṣe ń béèrè, tó bá ti jẹ́ pàgbàlá ló béèrè rẹ̀ fún lọ́wọ́ wọn fún wọn. Pásítọ̀ olúwa mi ò kí ń gbowó lọ́wọ́ èèyàn, kò kí ń béèrè owó lọ́wọ́ member. Ó kọ̀ rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí ni ó kọ̀ ṣe kíní kan kíní kan ni wọ́n máa tó line yẹn, wọ́n máa tó jọ fún mi. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti tó jọ mùmú mi, mo máa tẹ́wó. Ọjọ́ yẹn mo ṣáà tún tẹ 100K ní Babcock, wọ́n lọ. Mo tún mẹ́kún mi níbi tí mo ti stop, mo tún continue. Mo sunkún sunkún sunkún. Mo lé mi tí mo sick gan, tí mo wà ń bìbà ẹ̀gbọ́n, mo ní mi ì tí ì jẹun. Ẹ̀yin dẹ̀ wá ń bá mi, ẹ̀yin wá o, ẹ̀ ń béèrè 100,000 oúnjẹ lọ́wọ́ èyí. Mo fún wọn lówó yẹn, wọ́n lọ. Result àwọn test tí mo ṣe, 2 weeks ló yẹ kó take, but week yẹn lọ message mi pé result yẹn ti ready. Mo wá lókè ní pé result mi ti ready, wọ́n ti ní láti padà sí Babcock láti lọ rí doctor so that a lè mọ next thing tá a máa ṣe. Mo ní ìbọn mi ò tún ní 500,000 owó mọ́tò tí máa fún yín àti 100,000 owó oúnjẹ. Mo ní so
Màmá ẹ sábò, màmá náà ṣe máa sọ̀rọ̀ ń pẹ̀ lálẹ́.
Mo ní so èèyàn mẹ́ta péré ni kó tẹ̀lé mi tó lè gbé mi láti inú mọ́tò, gbé mi débi tí mo ti fẹ́ rí dókítà. Wọ́n wá lókè, àwọn ti gbọ́ ní pé mo pọ̀, mo máa ra epo. Mo lókè, èlò lówó epo? Lọ́ba ní 200,000. Ni mo ní láti Ìbàdàn sí Ìlíṣàn, 200,000, èmi ò lówó, ẹ jẹ́ kí n lọ bá Àgbàlá fún ara mi, kí n lọ bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣàgbé mi dọ́dọ̀ wọn. Mo ní, "Daddy, ẹ jọ̀ọ́ sà." Wọ́n ní pé mo gba tún sọ 200 owó epo. Mo lówó pọ̀ lọ́wọ́ mi, owó tí mo wá yóò ti pè, ẹjọ́ jẹ́ kí n sọ 100,000 owó epo, ní pé owó yìí pọ̀. Ṣé torí ìyẹn lẹ tí wọ́n ti wá gbé yín wá bí ni? Ìyẹn ò tó nǹkan kan. Ìyìn mọ́ bọ́ ṣe ń mú wọn rí epo sínú mọ́tò wọn, mi mọ́ bọ́ ṣe ń ṣe protocol wọn wà ń bẹ̀, àwọn pásítọ̀ wọn wà ń bẹ̀, driver tó ń wa mọ́tò náà wà lórí ìdúró. Ni mò ń gbọ́ pé ẹ ń gbọ́ driver Sunday, ó yẹ kó wò lórí 100,000 yẹn náà lè tó ra epo àlọ́ àtàbọ̀. Ìmọ̀ bọ́ sí mọ́ sí mi, ìmọ̀ bọ́ sí mọ́ rí epo mọ́, àwọn náà lọ máa ń ṣe. Àwọn ẹ wo àwọn oníkẹ́ lọ́wọ́ bá jáde, má wulẹ̀ yọra ilé ẹ̀dùn àti ẹ̀ ti gbìyànjú. Àwọn oníkẹ́ lọ́wọ́ bá mi ìmọ̀ bọ́ sí mọ́ sí bọ̀, ó yẹ kówó yẹn náà, ó yẹ kó lè tó. Mo sáà mọ̀ pé mọ́tò wọn ń jẹpo, àmọ́ ó yẹ kẹ́ lè Ó yẹ kí owó yẹn náà lè tó wọn náà, àbí kíní kan? Wọ́n ṣáà ní kó dá mi padà síbi tí mo wà. Wọ́n dá mi padà. Kò ju bí 2 minutes, bí driver ṣe dé nìyẹn. Ló bá ní ẹ ní pé epo 100,000 yẹn kò lè tó repo. Last week táwọn fẹ́ lọ yẹ, àwọn ra epo 150, àwọn dẹ̀ service mọ́tò, àwọn ra oil 48,000, ó jẹ́ 198, ọmọ ya 200. Ní pé so 100 tí mo fẹ́ send yẹ ò lè tó. Ní pé lẹ́yìn táwọn bá ra epo 150, àwọn tún máa service mọ́tò yẹn, àwọn tún máa ra oil sí again. Mo wá mí kanlẹ̀, mo fún wọn ní 200. Mo account wo ni kí n send ẹ̀ sí? Wọ́n kọ́kọ́ fẹ́ máa jà láàrin ara wọn: send ẹ̀ sí account olúwa mi, send ẹ̀ sí account kìíní kan, send ẹ̀ sọ́dọ̀ pa, send ẹ̀ sígbà. Wọ́n ṣàpadà ní pé kìkì send ẹ̀.
Ẹ jẹ́ ká tẹ́tí ká gbà nìyẹn dáadáa. Account ẹni wo ni kí n send ẹ̀ sí? Wọ́n bá fẹ́ máa jà láàrin ara wọn, p'account tèmi ni, account tiẹ̀ ni. Ṣẹ́pá account ti pọ̀ lọ́wọ́ Sister Mọ́rẹ́níkejì? Account wọn ti kó account fún rẹpẹtẹ tí ń post, tí ń send owó yẹn sí. Ẹwà nìyẹn. Ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, tí ò lè jòkó, tí ò lè nàró, tí ò lè rìn, tí ò lè gbọ́, tí ò lè gbẹ́sẹ̀, tí ò lè gbéra ókè, wọ́n dẹ̀ hàn lé mọ̀, wọ́n dẹ̀ hàn lé mọ̀ léra wọn. Ẹ̀rù ọ̀dẹ̀ bá wọn, omi náà dẹ̀ kọ́ wọn. Wọ́n àdẹ̀ róró wípé à kápá búrò mi tàbẹ́ gbọ́n ẹ́n tàbí bàbá òun tàbí ìyá òun lọ́wọ́ àrùn condition yìí, báwo ni ìbá ṣe rí lára wọn? Wọ́n wá bí wọ́n ń gbá síra wọn, wọ́n ń gbá síra wọn. Wọ́n wá clear àwọn èèyàn kúrò lẹ́yìn ara rẹ̀. Wọ́n wá jáwé èèyàn ó jìnnà sí, kò lè kọ́ dá dúró, kọ́ mọ́ dánú yẹ̀rọ, kọ́ mọ́ lọ́rọ̀ sọ fún anybody. Sẹ́ni pọ̀ dájú pọ́nbélé ni wọ́n ẹ̀rí bẹ́ẹ̀ yẹn.
Mo send ẹ̀ sí wọn, wọ́n lọ. Kò tó 30 minutes, bọ́n tún ṣe rán ìwà ìdí nìyẹn ní pé ẹ bóyá dé, olóhùn fẹ́ rí mi. Mo ní mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Kò wá sọ̀rọ̀. Èmi ń tẹ fóònù lọ, òun náà ń tẹ fóònù. Bí ìkan lára àwọn pásítọ̀ wọn ṣe dé nìyẹn. Ó wá ní ẹwà tí ó ti jíṣẹ́ fún kejì ìyẹn lóhùn tí jíṣẹ́ òun mọ bóun ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn ń wúwo lẹ́nu òun o. Ìyẹn ni máa yẹ wá ní pé ó sọ náà ni, kò sí bó ṣe fẹ́ ṣe. Ó wá ní ṣèbágbàlagbà lẹ́yìn, ẹ̀yin ò dẹ̀ sọ. Máa yẹ wá ní pé ṣóun náà ránṣẹ́ ni. Ó ní kò ṣe bí àwọn méjì jọ wà bẹ́ẹ̀ gbà tó ń sọ̀rọ̀ ní pé so kóhun kéwàá náà sọ̀rọ̀ ni wọ́n ṣáà. Máa yẹn wà lọ, máa yẹn padà wáyé lẹ́ẹ̀kejì again. Ó tún béèrè pé ṣó ti sọ? Ay lóhùn ò tí sọ̀rọ̀. Máa yẹn tún lọ. Ẹlẹ́ẹ̀kẹta, máa yẹn wá dúró. Wọ́n wá lókè pé kó sọ̀kọ́ tó fẹ́ sọ. Ló bá níyẹn Àgbàlá ní pé àwọn broke. Mo lè mi gan broke ẹ̀ kémi fún wọn lówó. Mo níbo ni kí n ti? Wọ́n ní ẹ kí n jọ ní pé kí n má ṣe bẹ́ẹ̀, any amount, olúwa mi ò kí ń béèrè owó lọ́wọ́ èèyàn báyẹn, ní pé bọ̀ wọ́n broke lóòótọ́ lóòótọ́ ni, kò sówó lọ́wọ́ wọn, ní pé kí n jọ, any amount tí n bá ní kí n fún wọn kíní kan. Mo ní ṣe fẹ́ gbọ́, ṣì ń gbá kò lè bọ́lẹ̀ lápò mi lẹ́nu, mo ò lówó. Mo ní kò kì í ṣe yín nìkan, láti èní lọ mo ti já. Mo ní mo fún yín lẹ́nibọ̀dì lówó kankan mọ́, mi ì lówó. Ló bá ní à kí má ṣe bẹ́ẹ̀, kíní kan, kí n jọ ní pé any amount, kò bá jẹ́ 50,000. Mo ní ẹ ay lẹ́nu yín, ó ti di any amount, kò bá jẹ́ 50,000. Mo ní lẹ́yìn tó jẹ́ wípé a máa fún mi ní rules and regulation ní iye báyìí ló gbọ́dọ̀ send, kò sí kan tó máa yẹ. Nísìnyí ó ti di kẹ́ máa bẹ̀ mí pé kí n jọ, bó tiẹ̀ jẹ́ 50,000. Mo ní ẹ má bínú o, mi ò ní. Ẹ lọ sọ fún wọn pé mo sọ pé mi ò ní. Ní pásítọ̀ yẹn bá tún dé, lọ́ba tún tó line fún mi, wọ́n sọ bẹ́ẹ̀.
Oní píṣẹ̀ wà yìí.
Ẹ.
Oní píṣẹ̀ wà yìí.
Ẹ mo ní lọ́wọ́, ó dàbí máa check. Ní pásítọ̀ yẹn bá dé, ló bá tún tó line fún mi. Ó tún tó line ẹ kí n wípé kí n má ṣe bẹ́ẹ̀, kí ní kan wípé kí n jọ, olúwa mi, owó pọ̀ lówó olúwa mi ni òun lọ sí ní ọwọ́ bá mi kíní kan. Mo ní ẹ má jẹun wojú yín, ₦1 mi sẹ́ kò lè bọ́lẹ̀ lọ́wọ́ mi, wọ́n fẹ́ ní bòjì bíbà mi ò ní sẹ́. Mo wá fi Ìjẹ̀bú sọ fún ay wípé ṣì ń gbá kò ní jábọ́ lápò mi. Òun náà wá fi Ìjẹ̀bú bẹ́ẹ̀ mi padà. Mo lẹ́ẹ̀kan waste line ni o. Mo ní kò lè jẹ́ mímọ́, mo ti já sẹ́, mo ò lè fún yín. Next thing tí máa yẹn máa sọ ló bá ní ẹ ní pé it is too late for me to opt out. Mo ní sórí ìgbà tó wó bá wá kù 200,000 lọ́wọ́ mi kí n tó opt out ni àbí báwo? Torí kò yé mi. Ló bá ní ẹ kí n má ṣe bẹ́ẹ̀, kíní kan, owó mi máa pé kíní kan, kí n má. Mo ní ẹ̀wọ̀ ẹ̀ tiẹ̀ lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ nù ò lówó sẹ́, mi ì lè fún yín. Ay wá ń sọ fún màá yẹn pé ẹ ní pé sọ́mọ̀ pé Àgbàlá ní right láti yọ fídíò yẹn.
Lórí page ẹ̀. Mo ní tó bá nítorí pé mo decline just one request out of the numerous requests tẹ máa ń gbé wá bá mi, lẹ ṣe threatening mi pé mo lè yọ, Àgbàlá lè yọ fídíò mi. Ah, mo ní tó bá yẹn pé yẹn ni kágbàlá tètè yọ o. Mo ní tó bá yẹn pé lè gbọ́ lọ́ máa fi lé mi bọ́ta church yín lálẹ́ lálẹ́ alálẹ́, ẹ̀ tètè lé mi bọ́ta, torí pé mi ò ní fún yín lówó kankan. Wọ́n ṣáà bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, wọn kọ bí after 10 sí to 11, mi ì dá wọn lóhùn. Wọ́n lọ. Àárọ̀ ọjọ́ kejì, a lọ sí hospital. Nígbà tá a máa dé nírọ̀lẹ́, mo wá sọ fún lọ. Àárọ̀ ọjọ́ kejì, a lọ sí hospital. Nígbà tá a máa dé nírọ̀lẹ́, mo wá sọ fún AY àti pásítọ̀ yẹn ní pé test tí mo lọ ṣe o, test tí mo fẹ́ ṣe ní Babcock o, wọ́n ti ní pé kí wọ́n ṣe test yẹn láàárọ̀ ọ̀la ní 8 o'clock. Mo ò dẹ̀ lówó mọ́tò 200,000 tí mo tún lè fún yín again. Mo ní so mo ti reach out sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan tó ń gbé nìbàdàn, ó ń bọ̀ wá gbé wa lálẹ́, ìgbà tàbúrò mi. So ọ̀dọ̀ wọn la máa lọ sùn, ẹni yẹn ló máa gbé wa lọ Babcock lọ́la, ló máa dá wa padà sí church nírọ̀lẹ́. Mo ní mo dẹ̀ máa gbé ẹrù mi díẹ̀, mo máa gbé pàrọ̀ ẹrù mi díẹ̀ sílé, torí pàrọ̀ ẹrù wa tá a gbé wá yóò ti pọ̀ jù. Wọ́n wá lókè, kò sí wàhálà, àwọn ti gbọ́. Lálẹ́ yẹn tá a fẹ́ kúrò, Àgbàlá wà ń bẹ̀, wọ́n wà nínú church, wọ́n ń wò wá báyìí bá ṣe ń lọ. Wọn ò sọ anything, wọn ò béèrè nǹkan kan lọ́wọ́ wa. Bọ̀dọ̀ mo ti rányàn sí wọn, mo ti already rán AY àti pásítọ̀ kejì yẹn sí wọn pé kó bá mi jíṣẹ́ fún wọn pé mò ń lọ bí báyìí báyìí o. Bọ̀ wọn ò sọ kankan. Ìṣojú wọn ni a ṣe ń lọ, wọ́n dúró báyìí síta, wọ́n ń wò wá, wọn ò sọ anything tá a fi gbéra, tá a fi kúrò lálẹ́ ọjọ́ Tuesday yẹn. Nígbà tó bá wá di ní ọjọ́ Wednesday, a wá lọ sí hospital, a lọ ṣe test lọ́sàn-án. Ní kékeré pè mí pé kí ni page Àgbàlá, kí ni TikTok handle wọn. Mo sọ handle wọn fún wọn. Wọ́n wá ní káwọn má parọ́ fún mi, ní pé wọ́n ti yọ fídíò mi kúrò lórí page. Mo ní àwọn yọ fídíò mi kẹ̀. Bí ìwà ṣe end call pẹ̀lú mi, èèyàn mẹ́ta tún pè mí ní pé kejì, wọ́n ti yọ fídíò mi. Wọ́n pàrọ̀ èèyàn gan bá mi ṣọ́ wọn, wọ́n ti yọ fídíò, wọ́n ti post ẹlòmíì o. Mo lọ ti yọ fídíò mi. Ẹnìkan náà tún send WhatsApp message sí mi pé wọ́n ti yọ fídíò mi, wọ́n ti post ẹlòmíì sórí page wọn. La bá lọ wo page wọn lóòótọ́ lóòótọ́, a rí fídíò yẹn ń bẹ̀ mọ́, wọ́n ti yọ
kúrò. Ta ló ní kó kúrò ní church yẹn?
Nígbà tó ti fẹ́ pa mí, tó ti fẹ́ gbowó tán.
Ta ló sọ pé kò kúrò?
Ẹ̀yin.
Kò kúrò first.
Ẹ̀yin àtàwọn team yín lẹ́jọ́ sọ fún mi pé kí n kúrò ní pé because bá ṣe ń wo lọ yìí ní ìṣọ́ọ̀bì, a máa mówó kúrò níbẹ̀ yẹn tí mi bá ṣọ́ra. Òun la fi kúrò ńbẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Nígbà tá a tún wá kúrò ńbẹ̀ tán, tẹ́tún tí wá yọ fídíò, mo wá tún jẹ́ káwọn èké mọ̀ ọ́. Àwọn á ní pé kí n ṣe fídíò ní pé kémi náà sọ fún àwọn èèyàn pé mo ti kúrò ní church wọn ò, ní pé but mo sì ní ìdówó, ní pé so káwọn èèyàn jọ kọ́ sí ràn mí lọ́wọ́ sí. Mo dẹ̀ ṣe fídíò and I didn't even say anything implicating in that video. Mo kàn ṣe fídíò ní pé mo ti kúrò ní church Àgbàlá Gabriel o, ní pé wọ́n ti yọ fídíò mi kúrò lórí page wọn, ní pé but owó tí mò ń wá ò tí pé, mo sì ní ìdówó, pé káwọn èèyàn jọ kọ́ fún mi lówó, ní pé anything tó bá ní kó fi ràn mí lọ́wọ́. Mo dẹ̀ pé account number mi nínú fídíò yẹn, mo dẹ̀ yọ fídíò yẹn kúrò ẹ, mo dẹ̀ post fídíò yẹn. Mo tún send ẹ̀ sínú DM pastor wọn yẹn àti AY ní pé in case tó bá rí lórí status mi, wọ́n á ṣàrí pé mo send ẹ̀ sáwọn. Wọ́n wá rí, wọ́n wá fẹ́ máa ṣe damage control. AY wá sọ fẹ́mi ní pé kémi lọ delete fídíò. Mo dẹ̀ ní pé fídíò tèmi tẹ́ remove lórí page yín kọ́ ládùúgbò owó tẹ́ ti gbà lọ́wọ́ mi. Mo sọ fún wọn pé tó bá ti fẹ́ kí n dá fídíò yẹn padà, ẹ bá fẹ́ kí n delete fídíò mi, káwọn náà kọ́ return fídíò mi tó delete, kọ́ return ẹ̀ sórí page wọn. Tó bá ti return ẹ̀, èmi náà máa delete fídíò yẹn. And I forgot to tell you, there is this man too níbẹ̀. Wọ́n ní man yẹn gangan gangan ló máa ń wà in charge àwọn tó sick ní church wọn yẹn. But time tẹ́mi máa fi débẹ̀, wọ́n ní man yẹn sick, ara ẹ̀ ò yá, so kò sí around. Man yẹn kẹsẹ̀ resume ní last week padà ni. Wọ́n ní man yẹn gangan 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 ni wọ́n máa ń ló máa ń wà in charge everybody tó bá ti wá síbẹ̀, tó bá ní ìdówó fún health issue. Gbàtí man yẹn sick ni wọ́n ní kí AY take over. Wọ́n ní tágbàlá Gabriel bá rán man yẹn ní pé kó wá gba 1 million lọ́wọ́ èèyàn, bó ṣe ń gba 1 million tàgbàlá Gabriel, ó ń gbà fara ẹ̀ náà. Tẹ́ni yẹn bá wá yarí ní kó òun ò fún, ó máa lé ẹni yẹn máa lọ. Wọ́n ní ó ti mọ ọ̀rọ̀ tó máa lọ sọ́fà Àgbàlá nínú ilé. Àgbàlá òdẹ ní question ẹ̀ ní pé kí ni reason tó ṣe lé ẹni yẹn kúrò nínú church. So nǹkan tó ń ṣe tó fi ń jẹun òun gangan nìyẹn. Àwọn èèyàn wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé mo bá wọn bẹ̀ tó.
Tó yẹ pé condition wọn ó worst ju tèmi lọ. Woman kan ṣì wà ńbẹ̀ tó yẹ pé ó ní kidney problem, liver problem, ovarian cyst àti heart hole in the heart àbí nǹkan kan. Wọ́n ní woman yẹn fẹ́ ṣe operation ₦4 million. Mo bá woman yẹn bẹ̀ ní the same woman yẹn ṣì wà ńbẹ̀, wọn ò tí bá raise ₦1. Gbogbo wọn wà níbẹ̀, wọ́n kàn fi wọ́n pa owó ni, wọn ò help anybody, wọn ò rẹ̀ ní kọ́kọ́ lọ́wọ́, wọ́n kàn fi gbogbo wọn pa owó níbẹ̀ yẹn ni. Wọn ò ní kọ̀kọ́ rere kọ̀kọ́ tí wọ́n ṣe fẹ́yàn. Nínú owó ẹ bá mi rí 8 million, ẹ ti gba 4 million lọ́wọ́ mi nínú 8 million. Màá ní tún máa bẹ̀, máa sunkún sí i lọ́rùn pé mi ò ní owó, ẹ tún máa tákù sí mi pé rárá sẹ́ ẹ máa gbà á. Kò sí iye ẹ̀bẹ̀ tí mo lè bẹ̀ wọ́n, wọn ò ní dáhùn. Owó tó fẹ́ gbà yọrí ẹ lọ́ máa gbà lọ́wọ́ mi, wọn ò ní gbọ́, wọn ò ní gbà yẹ́mọ̀ regardless. Ah, Ọlọ́run.
Ó ti tó, má sí má tó ti tó. Sorry, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ti tó.
It's okay, it's okay, it's okay, it's okay.
It's okay.
Ẹ sister, ẹ má sunkún pẹ̀lú tó ń la yín, ẹ jọ.
Okay, it's okay.
Wọ́n máa dáwó yẹn padà.
Ẹ jọ, àǹtí tí wọ́n rẹ̀ sí ₦71,000 fún tẹ́ bá wà mí bàyẹ̀ wá sókè, ẹ jẹ́ ká fi gbọ́ lẹ́nu ẹ̀ náà.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo rò pé àwọn kan fojú rí báyìí. Ẹ wo akitiyan tí Pásítọ̀ Àgbàlá Gabriel ń ṣe lórí àwọn ọmọ iléèwé ìkẹfìlẹ wọléèwé, tó ń ṣèṣe bí ẹni pé ọmọ value education gan, ìwúlò education, kéèyàn lọ léèwé, kó kàwé, kó mọ̀wé, kó gbóyìnbó. Ẹgbàá nìyẹn sì tẹ́ máa ń sọ sí kó gbọ́, kó ló lè sọ jáde. Ẹ wá wo tí tó fi choir member tiẹ̀ pa. Ọmọ tó lónà fẹ́ lọ léèwé o, kò sí ràn lọ́wọ́, kò sí ìyá, kò sí bàbá, kò sí olùrànlọ́wọ́ kankan ló tàbí kọ́ secretary yẹn. Ó tún wá lóun fẹ́ ra ní secretary yẹn kíṣẹ́ ayé yìí tún lè rọrùn fún. Ẹ wo ibi tó hẹ́ǹdì ọ̀rọ̀ ẹ̀ sí. Ẹ wá wòrán lọ́wọ́ tó ń ṣe fáwọn eléyìí. Ẹ wò gbèsè tó ń gbé lórí àwọn eléyìí ni mo fi sọ wípé ayé yìí, ká fura fa, ká má jẹ́ kí ẹnìkankan kó lò wá fógo tiẹ̀, ká má jẹ́ kẹ́nìkankan kó fi wá pass time lórí ilé ayé tiẹ̀. Sẹ́yìn bàbá wa, màmá wa, ẹ dákun, ẹ pè àwọn ọmọ yín dáadáa. Àwọn ọmọ tẹ́ ń gbà tọ́, ẹ pè wọ́n. Àwọn aládùúgbò, àwọn tó close mọ́ yín, ẹ jẹ́ ká máa wà lórí àwọn fídíò báyìí tí wọ́n máa kẹ́kọ̀ọ́, tí wọ́n máa kọ́gbọ́n bẹ́ẹ̀, ká máa lọ jìn sọ́fì ayé. Òun ní ń jà fáwọn èèyàn yìí sẹ́ni tó bá rí bí sẹ́ ń jà fáwọn ènìyàn sí báyìí. Ẹ wo tó lọ fi ẹ ti ń fa àwọn èèyàn pa lábẹ́lẹ̀. Tẹ́lẹ̀ yìí ń pariwo àlẹ́jẹ́ lè tọ́ ń pariwo ọ̀ntí tí kan bímọ fún tọ́jọ́, ó bímọ méjì tó bí ìbejì fún tọ́jọ́, kó tó di pọ́n rí gbámú sínkún pé á òun ṣe tó bá ṣe bó lè ṣe bímọ fún ẹ. Ẹ wà níyẹn báyìí ń ṣe yìí. So àwọn fídíò tá à ń gbé jáde, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pé ẹ̀ ń bá mi wò láti bẹ̀rẹ̀ dópin, ẹ̀ dẹ̀ ń share rẹ̀ jáde. Ẹ bá ẹ ṣe ajé ká máa share rẹ̀ jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ bá wa share rẹ̀ kó rí jìnnà. Ẹ jẹ́ káwọn èèyàn máa subscribe. Ẹ ní ẹ subscribe tẹ́ bá ti subscribe tẹ́lẹ̀. Àwọn olóyè alábàákẹ́ tá a ti wo fọ́nrán bọ̀ tá a mọ̀ tẹ́ pé subscribe. Àwọn olóyè alábàákẹ́ tẹ́ pé gbà àkọ́kọ́ ni láti rí fọ́nrán wa, ẹ̀ tẹ́ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni ẹ̀kan notification for life. Fídíò táwọn èèyàn jẹ́ káwọ́ sàlẹ̀ pàpàtà lọ́wọ́ tó àrí tí a kọ subscribe sí, subscribe, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, subscribed, yóò gbé dísẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ ti aago yẹn. Aago yẹn á paradà, á di aago mẹ́ta wá tó wá látòkè wá sálẹ̀. Ẹ tẹ́ tòkè ẹ̀ pátápátá tí a kúnlẹ̀ dúdú tàbí funfun tí a kọ aws sẹ́gbẹ̀rẹ̀ òun gangan ní kẹ́ẹ̀tẹ̀. Ẹ ti gba notification nìyẹn. Ìtanilólobó nìyẹn. Ní kí tá bá ti wà lórí live, tá a gbé ṣọ́ọ̀ṣì jáde, tá a gbé live jáde, tá a gbé fídíò jáde, táwọn èèyàn ń comment jáde, flash comment, ẹ̀yin ní ọmọ jẹ́ ní àkọ́kọ́ láti máa rí ohun tó máa ń ṣẹlẹ̀ lórí channel ẹ̀ ní máa wá akẹ́ tó máa rí ọ̀rọ̀ ọ̀rùn fẹ́lẹ̀ ló bá dé. Mo fi Ọlọ́run bá tó dá mo fi sẹ̀rí YouTube ní Jacob ọdún àkáǹtì ẹ̀ lẹ́mọ̀ gbádùn rẹ̀. Tí fídíò bá ti jáde, ẹ̀ ní wa notification rẹ̀ mọ́ rí nígbà máa send owó sí yín ni. Tòlá fi ń pariwo, ẹ jẹ́ ká wo fídíò yìí ká fi kẹ́kọ̀ọ́. A ò ṣe láti bà tẹnìkan kan jẹ́, a ò dẹ̀ ṣe láti pọ́n tẹnìkan kan lé, a ṣe láti yẹn anybody, a dẹ̀ ṣe láti tàbùkù anybody, but káwo fi kẹ́kọ̀ọ́ lé ayé tiwa, ká má jìn sọ́fìn. Ẹ ṣe gan. Ilé ayé wa ni wa kò ní bàjẹ́, ìjẹ̀mí wa kò ní nira. Gbogbo ẹni tẹ́ ti subscribe tẹ́lẹ̀, ilé ayé yọ̀nà yín kò ní bàjẹ́, ìjẹ̀mí mi kò ní nira. Ogun tó ti dá nọ́rọ̀ yín ò ní fọ́, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn ibi tí bàtà ti ń ta oníkálukú lẹ́sẹ̀ náà bá bomi tura sí. Àwa tá a ṣẹ̀ṣẹ̀ subscribe náà, ilé ayé wa ni wa kò ní bàjẹ́, ìjẹ̀mí wa kò ní nira. Gbogbo táwọn wá ilé ayé, Ọlọ́run ṣe fún wa lọ́wọ́ ẹ̀rọ àkóbá àdábá, Ọlọ́run fi sọ gbogbo àwa táwa ti subscribe náà. Jẹ́ ká subscribe.
Kálùbáríkà kiri ayé ikọ̀ jẹ́ tiwa náà, àní ṣìṣe o, àní ṣìrìn. Gbogbo tó dáa lọ́rọ̀ wa kò ní bàjẹ́, tó kù díẹ̀ káàtó kọ́ lọ́mọ́ fọ́ bàjẹ́ kan. Ṣe gan. Á tún máa mú wá fún yín o. Tẹ bá ti wá sọ̀sí àtẹ̀tẹ̀ notification button, tá a bá ti mú wá, yọmọ wá sọ́dọ̀ yín bí àláti. Ẹ ṣé gan. Á tún máa rí wa, á tún máa ríra wa pẹ̀lú ètò tuntun lágbára gbélé yìí lọ.